Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dóborí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, béèyàn ò bá fojú rí fúnra ara rẹ̀ pé báyìí ni lóòótọ́, kò ní gbàgbọ́. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé ó ju kéèyàn fi ojú wò lọ, àfi kéèyàn ò tún fẹnu wò ó, téèyàn ó dẹnu lẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, tẹnu ò ní ṣe pàdé mọ́. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá o. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gún àga. Bí mo ti ṣe sọ láàárọ̀ yìí ní fídíò tó jáde lọ́wọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán yìí, mo sábẹ̀ pa lálejò pàtàkì kan ní inú ilé lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ẹ pàdé àlejò mi tó bá tó àsìkò. Mo rò pé ó pẹ́ díẹ̀ tá a ti sọ̀rọ̀ Timothy Adégòkè àti bàbá olówó ní Ilé Ifẹ̀. Ẹ ó pẹ́ díẹ̀ tá a ti sọ tó jọ mọ́ wọn, ṣùgbọ́n ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àtúnjọ gbé ní tó tún ṣẹlẹ̀ yẹ̀wò lórí ọ̀rọ̀ Timothy Adégòkè. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó tún sì jẹ́ ká sì máa wà láyé láàyè àti láyè rere. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Òun ló fojú ọ̀run ṣebùgbé, tí ń pàṣẹ ní sọ́mọ̀ méjèèjì, táṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ méjèèjì. Kò sí olówó tó tó ṣe báyìí lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá nìkan náà ni. Àdúpẹ́ o wípé Ọlọ́run ò tí ì jẹ́ kí wọ́n kọlẹ̀ gbé àwa gbé. Ọlọ́run ọba ò ṣeun. Ó yá, ẹ bá ń ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gbọ́n àga pé ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní ó tún ti dóde. Ọmọ ẹ̀dá èèyàn àbìdí yànyàn, ọmọ ẹ̀dá sì hùwà tá a yani lẹ́nu pé áà, ṣé èèyàn náà ló wúrú wà yìí? Àwọn ọ̀wà lóríṣiríṣi ló kún ọwọ́ ọmọ ẹ̀dá èèyàn. Ṣé ti ẹ̀rí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa ń bí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò ṣeé gbọ́ lẹ́ẹ̀máa gbọ́ lẹ́nu bàbá, lẹ́ẹ̀máa gbọ́ lọ́wọ́ ìyá sí àwọn ọmọ, bàbá sọ́mọ tàbí bàbá sí ìyá. Oríṣiríṣi ntẹ́ranko ò lè ṣe síra wọn lẹ́ẹ̀máa gbọ́ tẹ́ẹ̀dẹ́ èèyàn wa ó máa ṣe. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìpele méjì náà ni ó pín sí. Tàkọ́kọ́ ni ìṣẹ̀lẹ̀ dójútì, ìṣẹ̀lẹ̀ yanilẹ́nu tó ṣẹlẹ̀ tí mo fẹ́ kẹ́ wò. Arákùnrin kan ó fẹ́ arábìnrin kan, ó fẹ́ níyàwó, ṣùgbọ́n arábìnrin yìí ti ní àwọn ọmọ tó jóbìnrin tẹ́lẹ̀ tó ti bí síbì kan. Ẹ wo, ẹ bá mi ké sí àwọn obìnrin tí wọ́n fẹ́ràn kí wọ́n máa fi lé ọkọ wọn sílẹ̀, bóyá nítorí àṣìṣe kékeré kan tó ṣẹlẹ̀ àbíjà kékeré kan, Tí wọ́n wá fẹ́ràn kí ọmọ wọn obìnrin ó máa tẹ̀lé wọn lọlé ọkùnrin tó bá ṣẹ̀fẹ́. Aburú tó ṣẹlẹ̀ sẹ́nìkan tí wọ́n fi ba yí ọmọ kan jẹ́. Apá kìíní ètò yìí òun la fẹ́ fi hànra wa nú ẹ̀. Apá kejì là á ṣẹ̀ṣẹ̀ wá tún sọ lórí ọ̀rọ̀ Timothy, ohun tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tuntun. Ẹ̀yin ẹ ṣáà wá nǹkan fìdílé. Tó arábìnrin yìí ó kúrò nílé ọkọ ẹ̀, ó sì lọ fẹ́ arákùnrin kan. Ọmọ rẹ̀ obìnrin tó ti bí síbì kan tẹ́lẹ̀, èyí ń bá wọn gbé, àmọ́ kò pẹ́ kò jìnnà, bàbá tó fẹ́ ó mà kí ọmọbìnrin mọ́lẹ̀, ó sì ń bá láṣepọ̀, ó fún lóyún. Ó wá wọ́nà àti ṣẹ́yún débi wípé wọ́n fi tí wọ́n bá yí ọmọ yìí jẹ́, nítorí pọ́mọbìnrin tá à ń sọ yìí bá kú bá là ló wà o, látara pé wọ́n fẹ́ fi ẹ̀bà, wọ́n fẹ́ fi lẹ̀kọ́bọ̀ lójú, wọ́n fẹ́ fi ọwọ́ bo eérú rọ́ tí ń rú, wọ́n fẹ́ fi bò mọ́lẹ̀. Wọ́n ti wá gbàgbé pé èéfín kò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀ o, torí kò sí ní tẹ́ ẹ lè fi bò, yóò padà wọ́nà àti rú jáde ni. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ wo fídíò àgbéléwò ìyanu tó ṣẹlẹ̀ yìí. Ìyanu ni, torí tí wọn ò bá tẹ́mi ò bá wò ó, tí wọ́n bá sọ fún mi, máa ní kò possible. A máa kàn tẹ́ rí pé kò sí tí ó possible láyé tá a wà yìí o, kò sí tí ó possible mọ́. Mò ń bọ̀, ẹ jẹ́ á wò ó.
Súnmọ́ wájú. Kí ló ṣẹlẹ̀?
Orúkọ ìyá tó bí mi ni Rasheedat. Torí ẹ̀ mo ṣe wá síbí báyìí.
Kí ló ṣe wọ́n?
Kò sí nǹkan tó ṣe wọ́n, èmi ní first born rẹ̀. But wọ́n hu ìwà tó burú tó dẹ̀ dùn tó sì gbomi lójú mi.
Kí ni wọ́n ṣe?
Ó ṣẹlẹ̀ pé àbúrò mi ó wà ń bí báyìí. Ọ̀dọ̀ wọn ló wà, èmi ti marry, ọ̀dọ̀ ọkọ mi mo wà. Ṣé ọmọ yẹn ó lóyún, wọn ò jẹ́ kí n mú kankan. Èmi dẹ̀ ní first born. Wọ́n jẹ́ sọ pé ṣe bí àkọ́bí ẹni, òun làbúrò ẹni. Mi ò ṣàbúrò ìyá mi o. Mi ò ṣe àbúrò ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí mo ṣe wá nísìn ni pé ọkọ tó lọ fẹ́ ó fún àbúrò mi lóyún, wọ́n dẹ̀ pa mọ́ra.
Ah!
Ṣó lẹ́tọ̀ọ́?
No, I don't understand. I don't understand. Microphone gan mọ̀ yí orí ni. Ẹ wo mi, wo mi, wo mi. Mummy ẹ ò sí lọ́dọ̀ daddy ẹ mọ́?
Daddy mi ti kú, ó ti pé 12 years báyìí.
Daddy ẹ ti kú. Ìwọ dẹ̀ ní first born.
Yes.
Mummy ẹ.
Ìyàwó méjì náà fẹ́.
Ìwọ ní first born mummy tiẹ̀.
Yes.
Mummy ẹ wá kú ò lọ́dọ̀ wọ́n, wá lọ fẹ́ ọkọ mi. Ọkọ mi tí mummy ẹ wá fẹ́ yẹn, ó wá fún àbúrò tiẹ̀ lóyún. Is that?
Tó bá tẹ̀ jọ́ ọkọ tí gbogbo ayé mọ̀ ni, kò ń ṣọkọ gidi. Yes, kì í ṣọkọ táwọn ọmọ ogun allow. Because kí ló tún wá kiri lẹ́yìn ọmọ márùn-ún? Ọkọ tó jẹ́ pé ẹ kò bọ́ yín, ẹ̀yin lẹ tún bọ́.
Ó tún wá fún àbúrò ẹ lóyún.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò ẹ tó fún lóyún dà?
Òun lélẹ̀ mà.
Láti dé ọ̀rọ̀ àwa wòlíì tán ló kù pé àlè sílẹ̀ bẹ́ẹ̀. No, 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 we cannot leave it like that. Síwájú, sọ̀rọ̀ sí microphone.
Orúkọ tèmi ni Ọlábọ̀dé Hikmat. Ẹ̀gbọ́n mi lélẹ̀. Mo wà ní ọ̀dọ̀ mummy mi. Ìgbà tí mo wà lọ́dọ̀ mummy mi, ara mi ò wá yá ní December. So mo wá wà lórí ààrẹ. Mummy mi wá lọ sí meeting, àbúrò mi ti kiri lọ. Èmi nìkan wá wà nínú ilé. Tí ọkọ mummy mi ṣe wọlé nìyẹn. Wọ́n ṣáà bá mi sùn sá. Kò sẹ́ni kankan nínú ibi tí à ń gbé.
Tipátipá àbí lẹ́rọ̀ wọ́ọ́rọ́?
No, kò sí lẹ́rọ̀ wọ́rọ́.
Ṣé ọmọkùnrin rí before that time?
No, virgin ṣì ni mí.
Òun náà ló ah.
Virgin yẹn ló doyún.
Subhanallah. So sọ fún mummy ẹ̀.
Ìgbà tí ó ṣàyà, mo ṣáà sọ fún mummy mi. Ìgbà tí mo ti tára mi padà yá, tí mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, tí mo dé ní January tá fẹ́ wọlé school, mo á ṣàlàyé fún mummy mi níbi tó ti ń dáná lọ́wọ́ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n máa ní pé okay, kí n má worry, pé àwọn máa bí wọ́n pé báwo ló ṣe jẹ́. Ìgbà tí mummy mi ṣàbí wọ́n ní alẹ́ ọjọ́ yẹn, wọ́n wá ní pé kán má bínú, pé àwọn ò mọ̀ mọ̀, pé àwọn ò mọ̀ pé ó máa di nǹkan báyìí. Mummy wá ní pé mummy mi ò ṣá sọ̀rọ̀ ṣá, mummy mi wá ń sunkún. Wọ́n wá gbé mummy mi lọ sí Mòwe ní ọ̀dọ̀ àáfà kan. Wọ́n ṣá ṣàlàyé, ọ̀tọ̀ nìkan tó sọ fún àáfà yẹn, ọ̀tọ̀ nìkan tó dẹ̀ ṣẹlẹ̀. Àáfà yẹn wá bá wọn bẹ mummy mi pé kí wọ́n má bínú. Wọ́n ṣàlàyé pé okay, àwọn ti gbọ́, àwọn ò bínú mọ́. Wọ́n wá padà wálé ní alẹ́ ọjọ́ yẹn. Ìgbà tó wá yá, wọ́n máa kọ́ báyìí wá lọ́dọ̀ wa tó ń ta oúnjẹ. Wọ́n máa yẹn alágbo kan máa ń wá síbẹ̀. Wọ́n wá ta àgbo fún mummy mi pé kí wọ́n lò fún mi, pé oyún yẹn máa wálẹ̀, pé kò sí nǹkan kan, kan má worry. Mummy ṣáà ní pé kí n máa lo àgbo yẹn ní òru.
Mo dẹ̀ máa ń lò bẹ́ẹ̀ lóru lóru, tí bá ti jí lóru, mo máa lò. Ìgbà tán rí i pé kò ṣiṣẹ́.
Oyún yẹn ò wálẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà tán rí i pé kò ṣiṣẹ́, wọ́n ní pé kí n má lò mọ́. Mo ní pé okay, mo ti gbọ́. Àwọn ní pé àwọn máa padà lọ sí ọ̀dọ̀ woman yẹn. Wọ́n lọ sọ́dọ̀ woman yẹn. Woman yẹn wá fún wọn ní kinní kan bíi igi báyìí pé kí n fi sí ojú ara mi, pé kí n dẹ̀ sùn sí ilẹ̀ ńlẹ̀, kí n má dìde títí tí ilẹ̀ máa fi mọ́. Mo wá ní pé okay, mo ti gbọ́. Wọ́n fún mi ní mẹ́rẹ̀ẹ̀rin, mo fi sí ojú ara mi, mi ì dẹ̀ dìde tílẹ̀ fi mọ́. Ìgbà tílẹ̀ wá mọ́, mo wá fẹ́ lọ tọ̀, kinní yẹn wá ń jáde ní ojú ara mi, ó ti melt, ó wá ń jáde lójú ara mi. Mo wá sọ, mi ṣá sàn kọ́kọ́ ṣá. Ìgbà tó wá yá, mo wá sọ fún mummy mi pé nǹkan tí mo lò ó ń jáde ní ojú ara mi. Mummy mi pé kì í má worry, pé oyún yẹn máa wálẹ̀. Mo ní pé okay, mo ti gbọ́. Màá ṣá lọ school, àwọn ọmọ kíláàsì máa complain pé ara mi ń rùn, ara mi ń rùn. Mi ní sọ̀rọ̀, àṣìbẹ̀ ni pé mi ì gbọ́n kankan. Ìgbà tó wá yá, mummy tún wá padà lọ sọ́dọ̀ woman yẹn again. Wọ́n tún lọ gba ẹlẹ́ẹ̀kejì wá, wọ́n fẹ́ lò fún mi. Mo máa ń pé, "À, ẹ wò nǹkan tí ó wà lójú ara mi." Wọ́n wá ní pé okay, kì í má worry, pé àwọn ò ní lò fún mi mọ́. Wọ́n wá tọ́jú kíní yẹn sí inú báàgì. Wọ́n ní pé okay, àwọn máa wá nǹkan táwọn máa ṣe sí. Wọ́n wá pe ìyàwó wọn kejì, second wife daddy mi, pé kí wọ́n wá, pé kí wọ́n wá mú mi. Wọ́n ṣáà wá sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní Èkó. Èmi wá lọ bá wọn bẹ̀, àwa jọ wá sí Ìbàdàn. Mummy wá sọ fún mi pé kí n má sọ fún anybody ní ẹni tó fún mi lóyún. Mo ní pé okay, mo ti gbọ́. Èmi ṣáà jẹ́wọ́ fún mummy tí mo wà lọ́dọ̀ wọn bọ̀. Mummy yẹn ò mọ̀ jẹ́ kán mọ̀ pé èmi ti jẹ́wọ́ fún wọn. Tí mummy bá ti pè, mummy máa ní pé.
Oyún yẹn sì wà ń bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Má jà pẹ́ story.
Sir, ẹ má bínú sà, kò ń ṣe oyún yẹn ni ó ń ló fà á tí mo ṣe wá síbí báyìí. Egbòogi tán lò fọmọ yẹn, ó affect ẹ̀.
Ah!
Wọ́n ti ṣiṣẹ́ fún bó ṣe jókòó yìí.
Ah!
Débi pé iṣẹ́ tó ń ṣe fún kò tí ì dé ilé ọmọ.
Dídé, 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 kó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò tí ì dé ilé ọmọ. Ìyàwó wọn wà níbí báyìí, fọ́tò yẹn wà ní orí fóònù ìyàwó wọn.
Ah!
Wọ́n kàn ṣe because kíní yẹn ti lẹ ojú ara ẹ̀ pọ̀.
Ah!
Wọ́n kàn ṣiṣẹ́ fún un, kíní yẹn ó ti dénú.
Ah!
Wọ́n wá sọ fún pé tí time ẹ̀ bá tó, tó bá fẹ́ bímọ, wọ́n máa ṣẹ̀ ṣe another operation fún tán ní ká lọ máa wá 90 wá báyìí. Meanwhile, owó tá a ti ná tẹ́lẹ̀ ó ti ju gbogbo yẹn lọ tán ti kọ́kọ́ fi ṣe pé kójú ara ẹ̀ tẹ̀ lè open kó tó dé. Kò tí ì délé ọmọ rárá bó ṣe wà yìí. Ọlá pé ó sì wà òkè díẹ̀ ló jẹ́ ká wá síbí báyìí pé ká sọ fún kó ṣara gírí, kó má ṣe bí ẹni pé nǹkan kan ṣe.
Ah! Ah!
Reason tá a ṣe mú wá nìyẹn sà, but àwọn náà wà níbí báyìí.
Yẹn mummy?
Bẹ́ẹ̀ ni sà, àwọn nìyẹn bẹ́ẹ̀.
Ah! Ah! Màmá, ẹ mà ti báyé jẹ́.
Ah! Ìfáàrà lásán lẹ rí yìí o. A tún sì máa padà gbé ní tó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ wa. Ọmọbìnrin tẹ́ gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ohun tí wọ́n lò sójú ara ẹ̀, ó ti bà ojú ara ọmọbìnrin yẹn jẹ́, ó ti bà ìfun ọmọbìnrin yẹn jẹ́, ó ti bà ilé ọmọ ẹ̀ jẹ́. Oyún tó níyẹn, tí wọn ò bá ṣe operation fún kán gbé ọmọ yẹn jáde, àfìsí kọ́mọ yẹn má kú toyúntoyún, torí kò sí ojú ara tí ọmọ tó wà nínú ẹ̀ máa bá jáde. Ohun tí wọ́n lò fún ọmọbìnrin tẹ́ ẹ rí yìí, ó ti lẹ ojú ara ẹ̀ pa. Ìyẹn tó kéré. Ọmọbìnrin tẹ́ ń wò yìí, kò síbi tó lè lọ mọ́ nísìn, ara ẹ̀ rùn ṣeré ni. Wọ́n pe àrùn kan ní vesicovaginal fistula, VVF. Ẹnikẹ́ni tó bá wà lára ẹ̀, ara ẹ̀ máa máa rùn gbogbo ibi tó bá lọ ni, àfèsí kó má ti wọlé sára ọmọ yìí. Wọ́n padà pé ìyá ọmọ àlè, ọmọ ìyá kíyà tó fẹ́ ọkùnrin olórí burúkú tó fọ́mọ yìí lóyún. Wọ́n padà pé ìyá yẹn. Kíyà yẹn tó wá, wọ́n fọlọ́ bànábì pẹ́pẹ́yẹ pọ̀nmọ́. Nígbà tí ìyá tó wá ń kọ́ kábàkàbà bí ọmọ kú lọ́wọ́ àdìtí ní sọ̀rọ̀, ẹ̀yìn ọkọ ẹ̀ ló tó wà. Ó ṣetán láti fi ọmọ ẹ̀ rúbọ bókànràn káyé rí ọkọ ẹ̀.
Mo tún sì máa gbé details tó kù wá. Ibi tí mo rí fídíò yẹn mú dé nìyí. Mo fẹ́ lè ṣílẹ̀kùn ọ̀rọ̀ yẹn fún yín ni. Kí lè wá jẹ́ ẹ̀kọ́ fún gbogbo obìnrin. Lóòótọ́ lọkọ arábìnrin yìí ti kú, ó fọ́kọ míì. Bí yẹn lóògùn fún ni o, bífẹ̀ẹ́ náà ló yí lórí débi tàwọn ọmọ pé kí ó bá yé àwọn ọmọ jẹ́ ni o, kò máa yé èmi. Arábìnrin yìí sì fi ara balẹ̀, wọ́n bá ba yé ọmọ ẹ̀ jẹ́ lójú ayé ẹ̀. Tí ò bá sí ẹ̀gbọ́n ọmọbìnrin tó dáńtọ́, tó gbó lẹ́nu, ìyá yìí bá jẹ ọmọ ẹ̀ gbé, ìbájọ́ ọmọbìnrin kékeré ìgbé o. Mo fẹ́ káwọn obìnrin kọ́ ọgbọ́n, kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ látara fídíò tèmi ni láṣẹ pé ètò yìí ní ìṣẹ̀lẹ̀ ńlá. Ṣé ẹ rántí ìta gbé wá bíi oṣù kan sẹ́yìn tí bàbá tó ń bọ́mọ ọmọ ẹ̀ sùn? Ṣé ẹ gbàgbé? Ọmọ yìí sì níyà láyé, ó fọmọ sọ́dọ̀ bàbá rẹ̀, máa lọ gbọ́dọ̀ bàbá tó bí mi. Bàbá ìyá ẹ̀ sì ń bọ́mọ náà sùn títí tẹ́ ẹ ṣẹ́yún 6 fọ́mọ. Tó fi ṣe odindi oyún 6 fún ọmọ. In tó tún jọ rèé o, ńlá tún gbé wá yìí pé káwa náà ká lè fi kọ́gbọ́n. Kí ni ká ti pé eléyìí ọmọkùnrin? Kí ni ká ti pé eléyìí? Ẹ rí obìnrin míì tó jẹ́ pé ó ti bí n tó fẹ́ bí tán o, àmọ́ torí ojú kòkòrò olè, tó bá ti fẹ́ Mr. A tó bí méjì ń bẹ̀, á tún kú òǹbẹ́, á lọ fẹ́ Mr. B, á tún bí méjì, á tún kú òǹbẹ́, á lọ fẹ́ Mr. C, torí ipò fẹ́ jogún káàkiri láàyè àwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta. Ó mọ̀ pé tí Mr. A bá kú tóun ti bímọ síbẹ̀, wọ́n á pín ogún kan wọ́n. Tí Mr. B bá kú, tó bá pín ogún bẹ̀, wọ́n á pín ogún kan wọ́n. Kò wá ní kí ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ. Orí kí ni ká kọ sí gbẹ̀dú tẹ́ ẹ wò tán yìí? Ọmọ tẹ́ ẹ wò yìí, wọ́n ti ba yé ẹ̀jẹ̀ pátápátá tí ò sí ọ̀rọ̀ kankan mọ́. Àfọlọ́hun Elédùà nìkan. Yorùbá ní orí tí ó lani ní ògbé aláwòre kò ní. Orí tó bá máa la ọmọ yìí nìkan ló máa gbáláwòre kò. Bóyá lágbo ọmọ kan ni o, bóyá ọ̀dọ̀ pásítọ̀ kan ni o, bóyá ọ̀dọ̀ àfáà kan ni wọ́n ń fún lómi o, ni wọ́n máa ní ó máa mu tàbí kó máa fi wojú ara nìkan. Ó sì lè jọ hospital ni wọ́n máa bá rí solution sí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ojú ara ọmọbìnrin ti lẹ̀ pa, ó ti di lákìrìbòtò, oyún sì wà nù rẹ̀. Àyàfi tí wọ́n bá ṣe operation láti gbé oyún ìjáde. Ẹ̀gbọ́n ẹ̀ tó wá sọ ọ̀rọ̀ kan ń bẹ̀ yẹn wípé oríṣiríṣi operation ni wọ́n ti ṣe, ṣùgbọ́n wọn ò tí ì ráyè dé uterus, àpò òbímọ, ilé ibi tọ́mọ máa ń jókòó sí. Jẹ́ nǹkan òun ò tún ti lọ sí ilé ọmọ pàápàá. Ìtarí ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé o, èyún lápá kìíní. Lórí ọ̀rọ̀ Timothy lápá kejì, lágbára Ọlọ́run, mo fẹ́ pe Mr. Gbadé tí ń ṣe ẹ̀gbọ́n Timothy, mo fẹ́ pè wọ́n wọlé. A jọ fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ṣé ẹ gbàgbé pé jọ́ mẹ́jọ, ìwòyí jọ́ mẹ́jọ á wà kóòtù on the 27? Lágbára Ọlọ́run, níwòyí jọ́ mẹ́jọ á wà ní kóòtù. A fẹ́ jọ fọ̀rọ̀ fún jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Mr. Gbadé. Níbo làwọn náà bá preparation dé? Kí ni tó tún ṣẹlẹ̀ tí wọ́n mú wá?
Apá kejì ètò yìí lẹ́ẹ̀tì gbọ́. Mi ò mọ̀ pójú ogun láyé gbàgbèsì, mò ń padà bọ̀.
Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe ibùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, kọ̀tà hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tà yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà pẹ́ lẹ́nu.
Ẹ káàbọ̀ padà. Tí ẹ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí i pé òdú ni wọ́n tí wọn kì í ṣe àìmọ̀ fún olóko wa. Mr. Gbadé tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n Timothy Adégòkè tí àwọn atiláwí tí wọ́n ṣe bó ṣe wù wọ́n sí ní Ilé Ifẹ̀, ní Hilton Hotel tó wà nílé Ifẹ̀. Bó tiẹ̀ ti hàn kó jẹ́ pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n gbà wípé kí àwa press ká panumọ́ lé ọ̀rọ̀ yìí lórí, káyé sọ pa ẹ̀ mọ́. Ṣùgbọ́n o, Yorùbá ní gbogbo bá jẹ lọ, dandan ni kọ́gbọ̀n ó jẹbọ̀. Lẹ́yìn gbogbo atótónu, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ má gbé case ẹ̀ mọ́, ẹ má ṣe gbogbo ẹ̀ mọ́, àṣírí padà tú, torí pé ẹni tá àti ẹ̀rọ sí ló ń padà sọ̀rọ̀. Adéṣọlá ó sọ bótò ní kóòtù tó lọ, ẹ̀rí tóun sì mú wá ó ní wọ́n fi parí defense fún àwọn tí wọ́n tá a fẹ̀sùn kàn. Wọ́n bi Adédoyin léèrè pé kí lòun náà rí sọ sọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ó ní sámú o, òun ò rí nǹkan kan sọ. Nínú òfin, wọ́n sọ pé in law, silence means acceptance. Èmi kọ́ mo sọ bí, òfin ló sọ bẹ́ẹ̀ o.
Silence means yes.
Èèyàn wá panu mọ́, lágbájá, ìwọ ló jí kínní, ìwọ ló ṣe kínní, kéèyàn wá panu mọ́ kó má sọ̀rọ̀. Nínú òfin o, wọ́n sọ pé ntónítọ̀hún fi àìsọ̀rọ̀ rẹ̀ sọ ni pé bẹ́ẹ̀ ni. Ládùúgbò gbogbo Tádéṣọlá sọ mọ́ Adédoyin àtọmọ ẹ̀, wọ́n ní kí ládédoyin rí sọ sí, ó lóun ò mọ nǹkan kan tóun sọ. Mr. Gbadé.
Yes, sir, Baba.
Ẹ kú rìn, ẹ káàbọ̀.
Thank you, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Adúpẹ́ fọlọ́run kójú òtún kàtúrí.
Ọlọ́run ṣeun.
Ẹ kú faradà.
Yes, sir.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Yes, sir.
Ẹ bá káwọn ará lé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ lè ń gbọ́ wá ní Nàìjíríà àti ní diaspora, mo kí yín gan. So mo appreciate yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, ìfẹ́ fi ń gbọ́ wá náà kò ní di o. Orúkọ mi ni Adégòkè Olúgbadé, èmi ni ẹ̀gbọ́n Timothy èyí tí wọ́n pa sí Hotel Adédoyin nílé Ifẹ̀.
Ẹ ṣé gan.
Yes, sir.
Kóòtù tó lọ, ẹwà ń bẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì fetí gbọ́ ogun Tádéṣọlá sọ.
Bẹ́ẹ̀ni.
Mo wá rí nǹkan kan tí ẹ sọ nígbà tẹ́yìn give witness, torí èmi wà ní kóòtù ìjọ yẹn gangan. Kódà ẹ̀yin ni ẹnì kẹta tí wọ́n pè sí witness box tí mi bá ṣe. Wọ́n kọ́kọ́ pé kí lórúkọ àbúrò yín obìnrin yẹn?
Èmi náà ń gbèsè kẹta lóòótọ́.
Kí lórúkọ?
Àbúrò mi náà kọ́ pé.
Ẹ kí lórúkọ ẹ?
Ìyá obìnrin.
Ẹ kí lórúkọ ẹ?
Adéwọ̀yí.
Adé, orúkọ ọmọbìnrin yẹn?
Adéníkẹ́.
Adéníkẹ́ tó.
Adéníkẹ́.
Lẹ́yìn Adéníkẹ́ Ó ní wọ́n pe ìyàwó Timothy, Ìyá àbèjì.
Wọ́n pe ìyàwó. Olóògbé.
Lẹ́yìn ẹ̀ ni wọ́n pe ẹ̀yin.
Wọ́n pè mí.
Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn, torí pé gbogbo ọ̀nà ni àwọn agbẹjọ́rò yẹn gbà láti bẹ́ẹ̀ tí ń béèrè, bẹ́ẹ̀ tí ń sọ ni wọ́n ń béèrè àwọn ìbéèrè tó le tó le. Kódà èmi fúnra mi gan, bó bá jẹ́ mi lèmi dúró sí witness box náà ní wá sọ̀rọ̀, àfẹ̀sí kí n má sáfù sí wọn lọ́wọ́ ní tó fẹ́ gbọ́. Ṣùgbọ́n ẹ dúró, ẹ dúró gidigidi jọ́ náà pé rárá, bọ́rọ̀ ṣe jẹ́rìí, bí mo ṣe sọ́nì, bí mo ṣe rí rèé ní ọjọ́ náà. Now, wíwá tẹ́lẹ̀ wá kí wà yìí, aláwọn ìbéèrè kan tó ń wà kábí ní kóòtù tó lọ. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ní ìjọ tẹ give witness tí lè tó dẹ̀ jẹ́ pàdéṣọlá náà tún sọ n tó jọ mọ́ bẹ́ẹ̀ níjọ́ tó ń give witness. Witness ọmọbìnrin yẹn jẹ́ ká mọ̀ pé Timothy lóòótọ́ lóòótọ́ ó sanwó s'account òun, ó lóun sì issue receipt fún lélẹ̀ tó jẹ́ pé wọ́n padà yìí, tó sì dorúkọ ẹlòmíì ni wọ́n kọ sórí receipt yẹn. Ìbéèrè tèmi fẹ́ bi yín ni pé ní ọjọ́ yẹn, lọ́jọ́ tẹ́ ẹjọ́ lọ sí hòtẹ́ẹ̀lì wọn jọ yẹn ni àbí ibẹ̀ ìjọ tí àṣírí receipt tú yẹn, tẹ́ kọ́kọ́ rí Adéṣọlá first time, ẹjọ́ lọ pẹ̀lú àwọn ọlọ́pàá ni? Ẹ̀dẹ̀ tó jọ níjọ́ yẹn náà lẹ́dẹ́lé Adédoyin náà?
Bẹ́ẹ̀ni.
Ìjọ yẹn náà ni. Mo gbọ́ lẹ́nu yín bẹ̀ wípé, bóyá mo dẹ̀ sí gbọ́ ni o, pé Adédoyin try láti sọ pé bí a kẹ́ settle ẹ̀ kọ́rọ̀ yẹn lọ níjọ́ yẹn.
Kò sí lọ́mọ ẹ̀.
Níjọ́ náà.
Kò sí lọ́mọ ẹ̀.
Torí mo rántí pé ẹ sọ ní witness box.
Mo sọ, kò lè deny.
Òun ò sọ bẹ́ẹ̀.
Ah, kò lè deny, mo sọ bẹ́ẹ̀, kò lè deny.
Ẹ̀yin aráalé, ní ọjọ́ tèmi sọ ọ̀rọ̀ yẹn, àtùpà ṣé mà àtùpà ó dá mi lóhùn lẹ́yìn ẹ̀ wípé ìwọ bàbá gbàgede mọ̀ tó ń parọ́ òṣì kiri lórí fóònù, lórí program, tó sọ pé kíní mo mọ̀ọ́mọ̀ fẹ́ confirm ni.
Ẹ ṣe mọ̀ pé ló ń já ti pàtà, ló ń já ti pàtà ló mọ̀.
Epo ti tọ́nu.
Ẹ bá rántí pé àpàdé l'Àbújá.
Làbújá ẹ̀hún ebe mi lè ní interview ẹ̀ láyé fi mọ̀.
Èmi náà lè l'Àbújá.
Ìyẹn náà ló wá fún lẹ́fọ́ntì pé
Ẹ̀kẹ́tẹ̀ Adóyin, àbúrò Adóyin ni ìyẹn gbó fún.
Àbúrò ẹ̀ ni.
Àbúrò ẹ̀ ni.
Ó dẹ̀ wá ṣépè Ó ń ṣépè lórí program pé tóun bá mú Adédoyin rí tẹ́lẹ̀ yàtọ̀ fún di case yìí.
bẹ̀rẹ̀ blogger tó sọ̀rọ̀. Tí kò sí mu ni òun dáńsì.
Èrò.
Àbíkókó ńkọ́?
Kò rí kíní rà ni. Àtùpọ̀ kò rí petrol rà, kò rí kerosene rà sínú láńtà ẹ̀.
Láńtà rẹ̀ inú shade ẹ̀.
Inú shade tó máa ń lò fún àtùpà. Ìjọ tí Ìjọ tádéṣọlá ti sọ̀rọ̀ gbà báyìí, ìjọ yẹn ni epo tán ní.
Àbíkókó ńkọ́? Ní kò lè report ọjọ́ yẹn. Wọ́n pọ̀ jọ ní òde fìlà wọn ṣe báyìí, kò lè sọ̀rọ̀ ọjọ́ yẹn.
Ẹnu kí ló ṣé èèyàn kan lè sọ̀rọ̀ ọjọ́ ẹ̀ ṣá?
Girl.
Ṣé bẹ́ẹ̀ wà ń kóòtù?
I was there.
Ṣé ẹ̀gbọ́n tó ń bọ́ lẹ́nu Adéṣọlá ni?
Ọlọ́run àìta ni.
Ah.
Ṣe rí that from inú mi dùn pé àgbà tí a ti bẹ̀rẹ̀ case pẹ̀lú mi ò tí wàá bá ní báyìí. A ti sọ, à ń sọ orí fóònù kẹ̀kẹ́ bọ̀ ẹ̀ dẹ̀ dúró tì wá gẹ́gẹ́ bí Alhaji orí náà sábà náà ṣe dúró tán.
Ọlọ́run ni.
So Àbújá náà àjọlọ náà lọ́jọ́ náà ni. Àgbà yẹn mo ti wáyé pé ó yẹ kí n wá sí ìbáyìí. Ó tún fẹ́ wá tí mo lè wá ọjọ́ yẹn, ẹ lọ sí
Ọjọ́ yẹn lèmi lọ mẹ́kú, kódà mo wà nù plane ìjọ tẹ wá.
Ẹ wà nínú plane ní ẹ kí n wáyé kí n tẹ̀ tún wá. Ẹ̀tọ́ mi wá sí ìbáyìí láti ẹ̀ gbé ká tún rí yín, kájọ sọ̀rọ̀ ẹ̀gẹ́tẹ̀ inú dẹ̀ dùn, mo dey appreciate ẹ̀ náà ẹ ti wá sí wà náà. So nǹkan tí àwọn èèyàn ṣe fún yín, ẹ ti wá bá lúwa ẹ̀ hand over. So I appreciate lórúkọ gbogbo ẹbí Adégòkè, akíyín akẹ́kẹ̀ẹ́ kí iléeṣẹ́ yín, iléeṣẹ́ ò ní jóná.
Àmín, àmín.
Ẹ̀ ò ní bàjẹ́ fún yín náà lágbára Ọlọ́run ọba.
Àmín.
Gẹ́gẹ́ bí a ti sọ, ṣe ìpọ́nrọ̀ yìí ti wà nílé ẹjọ́, so a ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ púpọ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ ní àǹtí máa sọ nǹkan kan náà because ó ti débi tí ológun ti sá. Bákan náà, láàkọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba èyí tí ó jẹ́ kí orí bó ṣe rí yìí náà. Ọpẹ́ nìkan máa dá lọ́dọ̀ Ọlọ́run ọba.
Dúpẹ́, dúpẹ́.
Kejì náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà nílé ni o, lẹ́yìn odi ni o.
Ṣe tẹ̀ rí tàwọn ẹyin odi yẹn?
Mo dúpẹ́ lọ́dọ̀ wọn.
Mo gbé fún wọn.
Kì í ṣe gbogbo àwọn Nàìjíríà mo dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo Nàìjíríà kọ́ o. Àwọn kan wà tí yóò da ara náà ní arókò para wọn àtùpá wà. Àdúpẹ́ lọ́wọ́ àwọn náà, àdẹ̀kẹ́ àwọn náà ni. Ṣé mọ̀ wọ́n ní tí wọn ò bá léèyàn kò ní sáré.
Bẹ́ẹ̀ni.
Ṣe gẹ̀tẹ̀. Ọlọ́run wọ́n ṣe sábàbí ni. Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run náà. Láàrin wọn á kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ bloggers pátápátá pátápátá ni o, pátápátá tí ẹ wà lẹ́yìn pé justice must prevail, pé justice must obey, pé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ farahàn. Mo kí yín o, ẹ try gan. Ẹ wo bàbá Imam Hamzat, ẹ wo ṣe dúró tán. Wọ́n tún gbé, wọ́n tún dìtẹ̀, wọ́n tún gbé lọ sí Àbújá. Bẹ́ẹ̀ Ọlọ́run ó wà ṣáájú wọn, ó wà lẹ́yìn wọn. Ẹ wo trend tó ń trend ẹ̀yin náà, Gbàgede Ìmọ̀ TV.
Ah, ẹ̀mí mi, ẹ̀mí tèmi gbọ̀n.
So ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run.
Èmi ò lẹ́mìí bí Oríyọmí o.
Ẹ Ọlọ́run náà ni, Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí wa mú.
Àmì o.
Wọ́n máa lé wa, tí wọ́n lé mi ní. Ẹ mú ojú mi rí ni. Mo ṣe wà ẹgbẹ́ mi tí balance now. Ọpẹ́ ní fọlọ́run bàbá.
Ọlọ́run á sì fún yín ní ìwòsàn nílẹ̀ agbára Ọlọ́run.
Ṣé hospital? Tí mò ń lọ ni, àbí àbáwọn afá tó ń ṣàdúrà, àbá afá tó ń ṣàdúrà, àbí gbé àbáwo tó ń ṣàdúrà fún mi ni ní pé nǹkan kò ní iṣẹ́.
Ẹ ní kú sí lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Àbóríṣiríṣi àládà ńlá àlá, dreams, àwọn dreams, àwọn àládà máa lá tó máa jókòó báyìí gbà mí, àwọn nǹkan tó máa kẹ̀rọ rí nǹkan kan. Adédoyin àti àwọn ikọ̀ ẹ̀wọ̀n pitú bẹ̀rẹ̀, Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ kò ṣe máa sọ àlùsọ̀gbẹ̀ lórí afẹ́fẹ́. Orí afẹ́ la wà yìí, àlùsọ̀gbọ̀rọ̀ atẹ́gùn fẹ́ yí dẹ̀ jà lẹ́yìn tẹ́pà búrò mi tán, ẹ̀sùn wá ń lé mi náà. Ẹ̀bẹ̀ Ọlọ́run jù wọ́n lọ. Iwájú la máa ń bálẹ̀ agbára Ọlọ́run ọba. Ẹ̀yin olótìtọ́, àwa tàbí òdodo tàbí ń jà fún pé justice kó obey, kó prevail, Ọlọ́run àwọn eléyìí wa.
Àmín o.
Àní jábọ́ lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Adúpẹ́ púpọ̀ bàbá. Ṣe rí ebi tí mo pé case yẹn, bí Sọlá tó sọ̀rọ̀ láti yẹn pé bó ṣe máa sọ nìyẹn. Mo kí àwọn ọlọ́pàá náà. Mo kí àwọn ọlọ́pàá náà, àwọn náà try, àwọn ọlọ́pàá Nàìjíríà náà try. Àwọn tó ṣe alábùjá wọ́n gbìyànjú. Ọ́fíìsì bàbá wa DCP Disu ni.
Fálànà.
Àwọn ọlọ́pàá, mú kí wọn, àti àwọn ọlọ́pàá Ọ̀ṣun State náà, anti kidnapping Ọ̀ṣun State, mo kí àwọn náà, wọ́n try. So mo kí ó sì wọn rẹ̀, kí IPO tó wà ní charge case wa, Inspector Lamiu Hafiz. So ọmọkùnrin ni, ó dẹ̀ gbìyànjú, Muslim ni ó dẹ̀.
Inspector Hafiz yẹn kọ́ ló wá jẹ́rìí?
Òun náà jẹ́rìí lọ́tí mi jẹ́rìí ẹ̀kọ́ tá mi ti lọ lọ́jọ́ yẹn. Wọ́n fẹ́ kó òun náà wá lọ́jọ́ yẹn. Ọjọ́ kejì lòún jẹ́rìí.
Ló wá jẹ́rìí bẹ́ẹ̀.
Wọ́n tí mi náà sọ, ó tún sọ, ó sọ lé ní. Ó dẹ̀ ó repeat nǹkan tó mo sọ, repeat ẹ̀. Ó dẹ̀ Tí mi rántí gan, ó tún sọ.
Inspector yẹn ni. Ẹ má bínú, inspector yẹn gangan ó lẹ́jọ́ investigate case yẹn láti ilẹ̀.
Case yẹn Láti ilẹ̀. Ó ṣòótọ́ náà, ó ṣe dáadáa, ó ṣe dáadáa o. Tó bá ń lọ síbi kan, á pè mí ni, èmi náà á pè wọ́n ni, because èmi náà help wọn nínú matter yẹn. At least iṣẹ́ tí mo ṣe dé gòkè àpè báńkì àbúrò mi, ǹjẹ́ ó make transaction kan for my own hand ni? Ọlọ́pàá kọ́ ló ṣe yẹn, èmi ṣe ń bínú lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ follow ẹ̀, wọ́n tẹ̀lé ẹ̀. Mo pè àbúrò mi l'Àbújá, wo lé wẹ́ẹ́ lè rí ẹni receipt or any ID card ẹ̀ kan afẹ́ lóun kankan tàbí ẹni ó dẹ̀ wo lórí receipt kan tó lò previous one, ó send ẹ̀ sí mi.
Sí ní hòtẹ́ẹ̀lì yẹn?
Bẹ́ẹ̀ ni.
Tó ti lodge sí.
Customer wọn ni.
Wọ́n mọ̀ dáadáa tẹ́lẹ̀.
Adédoyin mọ̀, customer Adédoyin ni kó tó pa yìí.
Kì í ṣe first time tó máa lodge síbẹ̀ ni. Ẹ wọ́n ṣe wá sọ pé ó ń béèrè wípé báwo ni room àwọn.
Náà wọ́n fi yan wọ́n sọ yẹn níta ni wọ́n lọ sọ yẹn fojú èmi because bàtà ti lọ ṣe investigation yẹn, àtàwọn ọlọ́pàá jọ bẹ̀rẹ̀ yẹn ni àjọ bẹ̀rẹ̀ ìdájọ́, àjọ parí ẹ̀ náà ti ta parí ẹ̀ dé nìyẹn.
Wọ́n fi
Gbogbo nǹkan tí wọ́n ti sọ fún wa, ọ̀rọ̀ ti yí, àwa ti mọ gbogbo fact.
Láti ilẹ̀.
Láti ilẹ̀ mọ fact lè kò ṣe máa sọ púpọ̀. Lórí afẹ́fẹ́ la wà ní gbogbo àmì àlè máa sọ púpọ̀. Àti mọ fact now, àti mọ fact. Ìgbà tó bá pè mí pé táwọn bá pè mí pé ẹ má wọrí gbàgede yẹn náà ń lọ, táwọn ọmọ yẹn ti wọ́n ṣò fíìmù ní prison náà. Iléeṣẹ́ àwọn ṣò fíìmù náà. Mo kí bàbá wa Fálànà, bàbá wa Fẹ́mi Fálànà SAN, mo kí bàbá yẹn o. Bàbá yẹn dúró tán fún wa ni. Bàbá kò ní rẹ̀ yìí.
Àmín o.
Bàbá Fálànà, ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Iṣẹ́ yìí ẹ ti ṣe tipẹ́.
Àmín.
Wọn bá tó kù tẹ máa lò nídìí iṣẹ́ yìí, ẹ ní fọmọ lò, ẹ ní fọyà lò.
Àmín o, àlámù àmín.
Ẹ̀mí ọjọ́ yẹn á dalẹ̀, ẹ̀mí á dẹ̀ gùn fún wa, because bàbá yẹn náà is an activist. Àwọn náà ń jà fún Ìfìdímúlẹ̀ òdodo ni. Mo dẹ̀ ṣe máa wọ́n ṣe máa ṣe o. Eléyìí tó ń gbé lọ́wọ́ yìí, bàbá máa jájà yìí ni.
Àmín, àmín.
Because ó ti fojú hàn pé case tí ó wà glaring Adédoyin àtàwọn ọkọ ẹ̀, àwọn náà pa Timothy náà, àwọn náà pa nígbà àwọn náà pa tó sì ṣe ẹ̀mọ̀ wẹ́sàn ọ̀kan lẹ́ẹ̀kan pé silent means yes. I do Acceptance, I do it ni.
Yes, means acceptance.
Kò kí ṣe òfin nìkan ló sọ bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá náà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá gan accept pé silent means yes ni. Ìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ kan tàbí ó ṣe kankan tó máa ń bá wí, tàbí tí ọkọ̀ bá ṣẹlẹ̀ tó ń pọ̀ ọmọ yẹn, wọ́n ló ṣe kínní, wọ́n ló ṣe kínní, wọ́n ló ṣe kínní, tó wá Tí ó sọ̀rọ̀, àwọn ló ṣe náà.
Tó dákẹ́ tí ó sọ̀rọ̀.
Wọ́n bá Adédoyin lọ́rọ̀, olóhùn onímọ̀ tó fẹ́ sọ. No, thank God, Bísọ́lá tó check in àbúrò mi, èèyàn iṣẹ́ tó ń sọ tó wà lọ́jọ́ yẹn, èèyàn ti sọ many things even before the day tó ti kọ́ sínú
Bẹ́ẹ̀ ni, o ti kọ́ sínú ìwé.
Sínú Statement ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá.
sínú statement.
Nfa àwọn ọlọ́pàá yẹn gbìyànjú débi pé a ti get àwọn fact kan, ọlọ́pàá yẹn ti mọ fact pé Adédoyin àtàwọn ọkọ ẹ̀ ló pa Timothy náà. Àwọn ti sọ tẹ́lẹ̀ pé àwọn fẹ́ ẹ̀sán rate ẹ̀ ní pé life ọmọ yẹn kan wà ní ìjà, pé àwọn fẹ́ yọ, àwọn fẹ́ jẹ́ kó charge ẹ̀.
Ìyẹn Adéṣọ́lá.
Èèyàn Bísọ́lá yẹn. Èmi sọ pé no, pé kó charge ẹ̀, court ló máa decide. Court ló máa sọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó lè ṣe fún ìjà tẹ́ kó wọ́n fún, court ló máa sọ yẹn. Not you police, not me. Don't try to remove his name there tàbí kan fún bail. Don't give him bail. Wọ́n fẹ́ fún bail gbà yẹn náà pé ká fún bail, ó fa information, ó help àwọn lóòótọ́ lè help. Òun náà wà yín, òun náà wà nínú ọ̀nà, she's an insider. Ẹ jẹ́ kí wọ́n dé court, court dájọ́.
Kí kóòtù decide.
Kó decide.
Èwo ló tọ́ sóníkálukú.
Tó tọ́ sí kálukú.
Ẹ ṣeun.
Court ló máa sọ yẹn. Òkúṣẹ́ ọlọ́pàá kò kí ṣe mi máa sọ pé òkè o, Bísọ́lá ẹ ká ṣe báyìí báyìí fún àwọn ọlọ́pàá máa sọ yẹn. Ẹ kó wọn pọ̀, àtàwọn ọ̀daràn, àtàwọn apànìyàn, ẹ kó wọn lọ, àtàwọn tó mọ̀ sí, ẹ kó wọn lọ. Court ló máa decide, court ló máa judge. But I give thanks to God pé Ọlọ́run gba ojú ògo, because mo sọ nǹkan lẹ́ẹ̀kan pé there is film, fíìmù ṣẹlẹ̀ ní àbí drama ní prison náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí yẹn, torí bó ṣe ń ṣẹlẹ̀ lọ́hùn là á ń gbọ́ náà. Mo tó ṣẹlẹ̀ ní prison ní Iléṣà.
Ní prison yard tán tó kó wọn lọ.
Ìwé là ń gbọ́ gẹ́gẹ́. Ọlọ́run á gba ojú ògo délẹ̀.
Àmín o.
Á dẹ̀ gbajálẹ̀ ni.
Àmín.
Bísọ́lá ti wá nǹkan tó jẹ́ tó, ó dẹ̀ ti sọ.
Kódà ọmọ yẹn tẹ̀ ti já rójútu ọ̀rọ̀.
Ó sọ̀rọ̀.
Ti já rójútu.
Adédoyin sọ, Adédoyin tó sọ pé òun ò sí ní ìfẹ̀lẹ́jọ́ yẹn.
Ó lóun wà lọ́dọ̀
àtìyàwó ẹ̀, ó ló wà lọ́dọ̀ mínísítà kan l'Àbújá. Adédoyin parọ́.
Adéṣọlá dẹ̀ sọ pé òun ló fún un níwèé.
Àbà.
Pé kóun fill, kóun kọ.
Ṣé mi ò rí Adédoyin ni? Adédoyin, I saw him. Abúlé tí wọ́n hàn báyìí lọ́fíìsì ẹ̀, àlọ́bá ń lé ní ọ́fíìsì ẹ̀ ní àtàwọn ọlọ́pàá náà.
Ní glass house.
Tó halẹ̀ ṣe báyìí, tó dégò sójú tí mo lé àbò stupid ní pé kí ni problem ẹ̀. Bàtà ló make arrest àwọn people yẹn, wọ́n láwọn fẹ́
Kò mẹ́ni tẹ́yìn jẹ́ gbà yẹn.
Kò tí mọ̀ mi bó ṣe dé. Mo ṣáà mo fọ́ fún ọgbọ́n ló, mo blast everybody wọn pé sórí ilé ìpé ṣá. Wọ́n ní kábíyèsí, kábíyèsí, kábíyèsí dé. Mo ní ṣé òun lọ Ọ̀ọ́ni lòun ní? Wọ́n ní ó du Ọ̀ọ́ni kò bọ́ sí pé òun ní má yẹ. Ṣé kábíyèsí máa ń méjì máa ń gbẹ nífẹ̀ẹ́ ni? Ẹ má yẹ ló jẹ, ẹ bá kí ní káró lé òun ní kábíyèsí lẹ́yìn kí abẹ́ stupid ni. Ó dẹ̀ tó kú sẹ́yìn ló bá ní, "Who is this? Who is this? Are you?" Mo sọ fún mi, "Are you stupid?" Èmi ní, "Who is this one?" Àbúrò ilé ìwé ṣá. Tó bá jẹ máyẹ, òjẹ máyẹ Ifẹ̀ ni o, òjẹ máyẹ ibi tí mi ti wá o. And I'm not from Osun State, I'm from Oyo State.
That's right.
Ìbàràpá lèmi o, kò tó fẹ́ ṣe fẹ́ mi báyìí o, tó bá ṣe báyìí ibi tí wọ́n bá mọ ni o. Bọ́tà ṣe ń báyìí, ọlọ́pàá ayá bí o, do your work. Wọ́n ṣàbá wọn sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ nǹkan kan lọ́wọ́ náà. "Sorry, my brother." Mo ní, "Sorry for yourself." Kí ni sorry? Èmi tí mo hot.
Wọ́n ti sọ fún gbà yẹn pé ẹ̀yin lẹ̀ mọ̀.
Wọ́n sọ fún lẹ́gbọ̀n tí mo ti rò táwọn wà nìyẹn pé wọ́n kò tẹ́lẹ̀ lọ́dẹ̀ lọ́ọ̀ sí àwọn suspect. Àwọn tẹ̀ fẹ́ invite àwọn Àwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ ẹ̀.
Wọ́n ní tí tó bá need, ó máa support yín, ó máa support, ó máa cooperate pẹ̀lú yín. Ká jẹun.
Jẹun.
Ká jẹun ní, are you stupid? Ká jẹun bí, are you stupid gan? Mo ṣe ká jẹun bí. So ṣẹ̀wọ̀n ọ̀rọ̀ pọ̀ ní àwọn aspect yẹn. Ojú gbẹ̀rọ ni pé Ọlọ́run ṣìngún.
Àdúpẹ́.
Kó tó di pé wá tó ń rán lọ́ọ̀yà sí mi pé kí n roundtable meeting pẹ̀lú Adédoyin, kí ní price mi, kí mi gbowó owó mi fẹ́ gbà.
Pé kẹ́ ẹ parí case.
Ká parí case lórí Ifẹ̀.
Kẹ́ ẹ gbowó.
Pé kí n parí case ní Ifẹ̀.
Kó tó dọ̀rọ̀ kóòtù gbà yẹn.
Àgbà tó bẹ̀rẹ̀ investigation nìyẹn, bàbá. Àrọ̀ yìí ti le gan. Wọ́n gbà tó bẹ̀rẹ̀ tí mo lò bí 8-9 days nífẹ̀ẹ́ sórí Òṣogbo.
Lẹ́sẹ̀ Ọ̀ṣun State generally, torí Ifẹ̀ ní o, Òṣogbo ní o, Èjìgbò ní o, gbogbo ìlú yẹn ni mo káàkiri nítorí mo wá búrò mi. Mo gbẹ́bọ mi tí mi mọ̀, mo torí jú bọ́lé babaláwo, ìyá aláwo, ilé aláàfáà lọ́hùn náà.
Ìgbà yẹn ẹ tí ìmọ̀ kan ti sín sínú ilẹ̀ o.
Àmọ́ àtẹ̀wọ́ àwọn bá kidnappers ló Àwọn kidnap ẹ̀ ní àbí bákan ní bákan aláǹsáré kiri, ẹ bá bí fà, ẹ bá bí Ọ̀rúnmìlà ẹ̀ ṣọ́ọ̀ṣì náà nǹkan nípa tó mọ̀ sáré kiri níbẹ̀ yẹn.
Ló kidnap ẹ̀.
Lémi nìkan kò láṣọ kan lọ́rùn tí mi ò wẹ̀, tí mi ò lè ṣe nǹkan complete 8, 9, 10 days. Ṣe gẹ̀tẹ̀ ọpẹ́ ni ó já sọpẹ́ wípé àbúrò mi ó lójú orí, because ayé ó ti ṣe tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ tí òbí ẹ̀ ti fi sunkún wọn tí wọn ò dẹ̀ rí mọ́. Ayé Yorùbá sọ pé ọmọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ.
Lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó já sọ pé àbúrò mi lójú orí náà, mo jàjà yẹn adẹ̀rẹ̀ ojú orí àbúrò mi, àbúrò mi lè nà. Ìbànújẹ́ ni o tó dẹ̀ burú gan. Gbàdúrà pé lórúkọ Jésù, ẹni tẹ́ ń gbọ́, tẹ́ ń wò wá, àní lè mọ́.
Àmín, àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá wà ní ibì kan tó bá òkú fún máa pa á lẹ́kún tàbí nǹkan, tàbí àwọn ọ̀dọ́ ló fi máa lò tàbí ọmọdé ló fi máa lò fún ìtù ọ̀la, ìbínú Ọlọ́run lórí wọn ni o.
Àmín.
Sọ Ọlọ́run dẹ̀ wà láàyè, ó lè máa dá ẹjọ́ yẹn fún wọn ní lágbára Ọlọ́run ọba. Inú mi dùn o, because ọ̀kan náà ṣẹlẹ̀ báyìí lọ́dọ̀ wa náà, wọ́n pe àbáyé ní Bóńgò. Ọmọ ẹ̀ náà rá sí ọ̀dọ̀ Adédoyin ni.
Wọ́n sọ Bẹ́ẹ̀, wọ́n ló lọ school.
Wọ́n lọ sọ Adédoyin náà níbẹ̀ ló rá sí ṣẹ́kẹ̀tẹ̀. Òun ló pa bàbá àtìyá yẹn, bàbá àtìyá yẹn ti kú jáde láyé. Ọmọ lójú orí bẹ̀, àwa dúpẹ́, ọmọ wa lójú orí ṣẹ́kẹ̀tẹ̀, ó lè ti fọmọ sáyé lọ. So ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run. Èyí tá à ń jà yìí pé justice tá à ń jà yìí náà, torí pé Timothy kò lè jí kọ̀ bẹ́ẹ̀, torí pé Adédoyin kó má ṣerú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ ní ṣèmí mọ́, kó lè ṣòpin. Àdé gbogbo àwọn hòtẹ́ẹ̀lì náà tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n súnra kì kó má ṣerú ẹ̀ mọ́. Gbogbo àwọn tó wà lábẹ́ ẹlẹ̀ náà tí wọ́n dẹ̀ ń hùwà tí ò dáa náà, àwọn náà súnra kì pé ah, Adédoyin yìí, eré máa Adédoyin eré dẹ̀ ti wó. So àwọn tó jẹ́ èkúté kéèké káwọn yà ṣe kí ni, wọ́n súnra kí wọ́n ṣerú ẹ̀ mọ́. So náà ni nǹkan tí à ń jà fún. So lọ́gbà lọ́wọ́ Ọlọ́run ọba, justice àdẹ̀ ń wò táǹkù gbẹ, ó máa bọ́ sí wa lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. With God we stand.
What is possible lágbára Ọlọ́run.
With CJ Ọ̀ṣun State, Mama Adépèlé, obìnrin ni, mo kí àwọn náà, wọ́n á jèrè ọmọ.
Àmín.
Ìyá yẹn náà dúró tán, ó ṣe dáadáa, abiyamọdẹ ní màmá yẹn ní one feeling gan. So màmá CJ Ọ̀ṣun State, mo kí ẹ náà, ẹ ṣe gan, ẹ kú àdúró ti wa, ẹ kú àdúró ti gbogbo ọmọ Nàìjíríà náà ni, torí ẹ náà ń bèrè fún justice, àná ń bèrè fún justice. Mo dẹ̀ wà pé màmá yẹn ò ní fi gbá kan bọ̀ kan nú. Màmá yẹn ò sí lójú ọ̀rọ̀ bí màmá bá wà ń kọ́ báyìí, tí màmá bá ń kọ̀ nǹkan, màmá mi chíkì orí báyìí. Mo máa wọ̀ fún màmá yẹn, màmá ṣe báyìí, kó máa ṣe báyìí, kó máa wò wọ́n báyìí, tó máa ń parọ́ wọn. Ó rí màmá yẹn dẹ̀ pé ó ti wo pé àhà, ẹ parọ́ pé kò lodge, ẹ sọ pé lodge, ẹ tó ọmọ tó gbà wọlé sọ pé ó lodge, ọgbà ẹni sọ pé ó l'Àbújá, ò sí nífẹ̀ẹ́, ọmọ sọ pé wà nífẹ̀ẹ́ náà. Ọjọ́ alẹ́ ọjọ́ yẹn gan, on the 6 yẹn, ó wá síbẹ̀ bíi 9, 10 alẹ́, ó wá síbẹ̀. Òun pẹ̀lú ọmọ ẹ̀, kí ló wá ṣe? Ó sì jẹ́ kọjọ́ ẹni wọ́n wá, ó dẹ̀ lọ sí nífẹ̀ẹ́. Ṣẹ́ ti rí ìsìn, màmá yẹn náà ti rí gbogbo ẹ̀, ó ti rí i, wọ́n dẹ̀ bí ó sọ fún òdì tó fẹ́ sọ, ó ti jẹ̀bi nìyẹn náà. Kí George ilé ẹjọ́ kó dájọ́ bó ṣe tọ́, bó ṣe yẹ lókù báyìí. So mo kí gbogbo ọmọ Nàìjíríà o, ẹ̀ mo tún lọ àǹfààní láti fi kí gbogbo wọn because wọ́n support wa náà. Ṣáàdù àdúrà ní o, àdúró tì ní o, ní gbogbo nǹkan tó wọ́n ní náà support wa.
Kódà Towótowó.
Towótowó. Àwọn tá a mọ̀ gan á pè mí, "Mr. Gbadé, báyìí báyìí, ẹ ṣe báyìí, Mr. Gbadé, kíní kan, ẹ ká gbàdúrà fún yín." Wọ́n gbàdúrà fún mi, wọ́n á kí mi, wọ́n á ṣe, wọ́n á ṣọ̀hún ṣe gẹ́gẹ́ táwọn tí mi mọ̀ rí rárá, wọ́n dẹ̀ dúró. So mo kí yín obìnrin abiyamọ ayé, àyàn abiyamọ gidi, torí àwọn kan wà tí wọ́n abiyamọ làwọn náà bí abiyamọ gidi. So mo kí gbogbo ẹ̀yin abiyamọ ayé tí ẹ ràn wá lọ́wọ́, tí ẹ support wa, àdúrà yín, ìrànlọ́wọ́ yín, appreciate o. So ẹ ṣé gan, akíyó àníkó lè gbà fúnra wa, a lè rí àyọ lọ mọ́ ní àárín gbogbo àwọn ọ̀dọ́ ní ìlú Nàìjíríà pátápátá. Gbogbo ẹni tó bá robi ro gbogbo àwọn ọ̀dọ́ ní kíbi kó bá ọ ọgbà lọ́rọ̀ ọba. Justice àti expect náà ó máa tó wa lọ́wọ́. Àwọn ọmọ tó dẹ̀ sálọ náà ṣe pé àwọn 10 ni wọ́n ẹ̀kọ́ Àwọn méje ni ó làwọn ń báyìí pẹ̀lú Okùn Moshood tó ń pè ní Kílà.
Bẹ́ẹ̀ni, àwọn mẹ́ta kan.
Òun náà ń ṣe ní yunifásitì Oòduà, ó tún ń ṣe lóòótọ́ yẹn náà. Òun náà ń pè ní Kílà Moshood pẹ̀lú Esther.
Esther.
Esther ló sun bed ẹ̀ ń pé ìgbà tí wọ́n bá bòmí po, ẹ̀jẹ̀ ti wet. So ẹ̀ pé má ẹ̀ pé blanket ẹ̀ ìdúfẹ́ yẹn ni wọ́n fi wé, ẹ̀jẹ̀ ti wé, òun náà fi wé customers one wọ́n fi lọ sí.
Nígbà tí lọ ẹ̀sùn mọ̀ bẹ́ẹ̀dì yẹn, Esther tó sùn bẹ́ẹ̀dì yẹn, òun náà ti sá lọ pẹ̀lú ọmọ Adédoyin ní ọ̀rọ̀ yìí.
Abdulrahim.
Àwọn mẹ́ta, àwọn náà sá lọ báyìí tó bá ti láì. Èmi mọ̀ pé ọwọ́ á bá wọn before the end of this case, ọwọ́ á bá wọn.
Àmín o.
Tó bá dẹ̀ bá wọn, wọ́n á dúkùn wọn wálé.
Àmín.
Bẹ́ẹ̀ ni àwọn aráàlẹ̀ alẹ́ fàṣẹ sí. Tí wọ́n bá present ara wọn tàbí kán wá tàbí kán bá wọn, òkú wọn márùn wálé.
Àmín.
Àwọn mẹ́ta yẹn, wọ́n á dúkùn wálé ni. Bí a ṣe lọ, bí mo ṣe lọ gbé òkú àbúrò mi ní Ilé Ifẹ̀, òun náà ni àwọn òbí wọn ṣe lọ gbé òkú wọn wálé. Àwọn mẹ́ta yẹn, àwọn ọmọ Adédoyin, Moshood, Esther, àwọn mẹ́ta yẹn, tí wọ́n bá wá before the end of this case, even before Monday tá a máa lọ sí court, wọ́n á dúkùn wọn wálé ni, òkú wọn á gbé wálé tàbí kán kó má lókun wọn rárá. So bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. So mo kí wa lẹ́ẹ̀kan sí bàbá. Inú mi dùn, inú mi dùn. Mo kí gbogbo àwọn tó support wa. Ìgbà tí mò ń kí àwọn tó àtìlẹ́yìn kan, so mo ọ̀rọ̀ pọ̀ náà ni ò jẹ́ kí n tún rántí. Ó yẹ kí n kí àwọn mi lè máa dárúkọ àwọn bloggers náà. Ẹ pọ̀ nígbà mo ti dárúkọ bàbá wa Alhaji Oríyọmí Hamzat. Mo ti kí ẹ̀yin náà, bàbá gbàgede mọ̀. So kí bàbá wo náà, àwọn náà ti ẹ̀ pè mí, àwọn náà ń ṣe dáadáa. Wọ́n kọ́ mi, wọ́n ṣàdúrà, àwọn náà pè mí sí studio wọn. So mo ti bá wọn sọ̀rọ̀ ní orí fún àwùjọ sọ̀rọ̀.
Mo wo fídíò yẹn.
Bàbá wo, mo kí àwọn náà, Gistlover. So mo kí àwọn náà specially gan. Àwọn náà máa ń pè mí balẹ̀, máa ń sọ̀rọ̀. So àwọn náà dúró tán.
Àti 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 Kẹ́ńdúpẹ́.
Wọ́n dé assist wa. So mo kí àwọn náà. Ẹ pé mo ń kí àwọn ti Nàìjíríà náà lọ́wọ́ ni gbẹ̀mí lè dárúkọ tán.
Gbogbo àtàwà lókà.
Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà No, ẹ̀yin tẹ́ wà ní city.
Kẹ́ tó súnmọ́ àwọn fọ́nrìn.
Mo kí gbogbo bloggers tó wà ní Nàìjíríà pátápátá, Alhaji Oríyọmí Hamzat, Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, bàbá wo, mo kí Gistlover. So mo kí àwọn náà pẹ̀lú gbogbo àwọn tí mi lè dárúkọ. Mo kí Awíkonko náà àti Àtùpà.
Àbí?
Àgbúrò wọn bẹ̀rẹ̀ kí n kí wọn, àyíká kí wọn, kí mo kí wọn sì mo fi wà náà lórí nìyẹn.
Àtùpà Lọ tòní, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé kerosene scarce.
Ó lọ wá ẹ Kerosene wọn.
Ó wà ní filling station tó scarce ó tó.
Ẹ mú Ẹ mú kí, so mo kí ẹ kí n kí.
Ó tó fẹ́ rí.
Kí tí mo kí yẹn, mo wá iná lórí nìyẹn. Àtàrí gbòǹkó àgbúrò wọn mọ́, mo sáà sáàjì àárín wọn ní ẹ̀kọ́ wímọ́. So Ọlọ́run ti pa ní ògo wọn. So kò dẹ̀ ní kò ní gbórí mọ́, kó sì máa jẹ́ nìyẹn. Mo kí gbogbo àwọn ọmọ wa náà tó wà ní abroad.
Wọ́n ti ọ̀rẹ́ mi Sí, wọ́n tọ̀rẹ́ mi Awíkonko sí.
Ojú ọ̀rẹ́ yìí ni Ọlọ́run tó wá pa ẹ, ó gbowó ni, ó jẹ́ dodo wá sí dodo.
Mi lè ní kí sọ̀rẹ́ mi
Ọlọ́run tó wá pa ní ògo ẹ̀.
A jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá Nation ni, àmọ́ all of a sudden Mo kàn déédéé rí i pé ìnáwó ọmọ ni.
Ọlọ́run tó pa ó fọ́kọ̀. Ẹ ṣe mọ̀ pé tí Ọlọ́run bá fi pa lẹ́yìn èèyàn, Ọlọ́run táyé wò yẹn, àwọn àgbà sọ pé tó bá pa lẹ́yìn èèyàn, ìgbà wòlíì náà sọ, àtàwọn àfa náà, ó máa gba nǹkan lọ́wọ́ èèyàn. Bàbá ẹ̀ mọ nǹkan tó gbà lọ́wọ́ èèyàn ni. Ẹ mọ nǹkan yàrá.
Ìwà.
Ìwà ní bàbá agbára lọ́wọ́ èèyàn ni. Ìwà yín Ọlọ́run nígbà. Ìwà tí Ọlọ́run nígbà lọ́wọ́ mi.
Àmín o, àmín.
Ṣé mọ ọ̀gá wípé ìwà Ọlọ́run gbà lọ́wọ́, Ọlọ́run gbà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ohun tó mọ̀ jẹ, ó wá ṣe pupa, ìràwọ̀ ẹ wá wọ̀. Bẹ́ẹ̀ ni àti ẹ̀lẹ̀ bú àtùpà ní tiẹ̀ torí òun ṣe bẹ̀rẹ̀, ọ̀sán ọmọ ló bẹ̀rẹ̀.
No, àtùpà tẹ́lẹ̀.
Ọ̀sán ọmọ ló bẹ̀rẹ̀.
Ntọ́rọ́ àtùpà wá ṣe, Ọlọ́run òjò orí ṣe ni.
Ọlọ́kadà ni, ọlọ́kadà ni ó wá bẹ̀rẹ̀ lọ́sàn gangan.
Èmi tí àtẹ̀mí tí ẹ̀ rí ní kóòtù tó lọ yìí, kóòtù tí jẹ́ mọ̀ pé wọ́n ṣe kóòtù yẹn, wọ́n extended di Monday ni.
Monday, bẹ́ẹ̀ ni.
Nígbà ọjọ́ Thursday tó kọ́kọ́ bẹ̀rẹ̀, mo rí nínú jíìpù white tó ń fọ́nbù kẹ, tó ń sọ professor tí wọ́n gbé wá, professor of kìíní kan tí wọ́n gbé wá.
Ni.
Àṣeyàwó Adédoyin ló ní jíìpù.
Bẹ́ẹ̀ ni, nígbà wọn jáde, ó lọ dúró sókè òkè kan ló lọ sí àtàwọn ìyàwó Adédoyin, gbogbo wọn ni wọ́n rí. Ó wá dé fìlà alùpùpù nose mask àti báyìí àtùpà yìí lóṣù àtẹnu àtìkú ẹ, ó máa tán láǹtẹ̀ tó lè tán mọ́, tó tán sí kò lè tán mọ́.
Èyí tó yà mí lẹ́nu Àdàbí bọ́lọ̀ tó ṣe dé tí Adéṣọlá wá sòtọ́ láàbá rí wọn mọ́ kí.
Adéṣọlá wá Èmi àti ẹ̀sìn pé káàtùpà tẹ̀ jáde lálẹ́ ọjọ́ yẹn.
Èmi náà expect o, èmi náà expect Àbí bó ṣe ń sọ̀rọ̀ àwọn àrí láti láti jọ́ yẹn.
Ó ṣàmà ń report. tó dẹ́ kó tú sí ẹ̀ ó yí bẹ̀ẹ́ ilé náà pé tó ṣe jáde kó yí iná, ó jẹ́ kó yí iná pé ọmọ yẹn báyìí ló lè sọ.
Ó ti ní sọkúsọ làwọn sọ.
Ẹ kó sọ fún
Ó ní àwọn ọmọ táwa rán lọ, ó ní búrẹ́dì àti pure water ni wọ́n lọ jẹ. Ó ní ẹ̀rí o, wọ́n dẹ̀ fìyà jẹ ṣó tẹ̀rí bàbá gbàgede yẹn, àwọn ọmọ tó máa ń rán lọ, wọ́n lọ, ìyà gidi ló fi ń jẹ wọ́n.
Ọmọ yẹn ra búrẹ́dì ₦100, wọ́n á ra pure water márùn-ún sí i.
Ìṣojú ẹ̀.
Ó ní wọ́n wá lọ jókòó sábẹ́ igi, wọ́n máa jẹ pure water, wọ́n máa jẹ búrẹ́dì, wọ́n máa mú pure water sí i.
Ìṣojú ẹ̀.
Táwọn yẹn bá ti report ìṣẹ́jú 2, wáyà sá lọ. Mo rẹ́rìn títí títí.
Àwọn àdókòtò sí court, mo máa rí tó wá jáde lọ́ra tó ọ̀dà o. Ìta parí yẹn tó lọ sínú tó white yẹn, ìyàwó àdé lọ́ra búrẹ́dì fún àdìgbọ́dà tó ń ṣán.
Aṣọ nǹkan ló.
Olóúnjẹ oríṣọ tí mo rí báyìí, ó dé cap, ó ní nose mask, ó wá nose mask yẹn wọ́n ra lọ sí ìsàlẹ̀ báyìí, oríṣọ. Mo kí bàbá wa láti sinẹ́.
Láti
Bàbá wa ọ̀dà wa láti sinẹ́ ní US, àbí UK náà, àbí UK náà wà ní.
UK ni.
Mo kí wọn láti sinẹ́.
Àwọn àgbàlagbà lẹ́dá Kódà.
Àgbàlagbà oyè. Bàbá bẹ́ẹ̀ ní bíbí, mo kí wọn gan bàbá láti sinẹ́. Ó máa pè mí níṣẹ́ nípẹ́dé bí báyìí ni ó báyìí ló ń ṣẹlẹ̀ ó ẹ lọ báyìí.
Láti sinẹ́, àwọn tó wà ń lo òyìnbó yẹn.
Láti sinẹ́.
Láti sinẹ́.
Ah,
Àdùkẹ́ Dúpẹ́ àti Tó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ń wá bẹ́ẹ̀. Ẹ̀yin ṣẹ́rí àwọn tó mo kí bẹ̀ yẹn tí mo lè rántí láti sinẹ́ yẹn, ìgbà tó dúró tán, kò sí kó má pè mí almost every day, almost every week. Ó dẹ̀ máa ṣe program yẹn, ó dẹ̀ ó ń sọ fún wọn, ó ní ẹ lọ mú yóò àbí ẹ send ní sí gbàgede mọ̀, ẹ wá mú un náà, ẹ send òun náà, ẹ wá mú un náà, ẹ gbé plate ẹgbẹ́ Buhari ní ìjọba gbé òun l'abroad. Oyún máa jì. Mo kí màmá wa Àjíkẹ́ Dúpẹ́.
Dúpẹ́.
Màmá wa ní Chicago làwọn wà, àwọn ni wọ́n gbogbo Chicago, gbogbo àdúgbò yẹn, àwọn ni wọ́n ń rùtù ẹ̀, wọ́n dẹ̀ ń spread ẹ̀, wọ́n ń disseminate ẹ̀, wọ́n fi jẹ́ káwọn ọmọ bó ṣe ń lọ ní Nàìjíríà níbẹ̀. So mo kí àwọn náà. Màmá dúró tán yìí o. Màmá Chicago yìí, ìmọ̀ Àjíkẹ́ Dúpẹ́, wọ́n rán àwọn because wọ́n ń group Nàìjíríà nìbàdàn, ní Ifẹ̀, ní Ọ̀yọ́, káàkiri. Wọ́n rán àwọn group yẹn wá, wọ́n wá sí hometown mi, wọ́n wá fún alẹ́bùn náà. Bẹ́ẹ̀ ṣe wá nígbà yẹn, màmá ò lè wá yẹn pé àwọn sí Nàìjíríà, wọ́n rán àwọn èèyàn wá, wọ́n wá kó ẹ̀bùn yẹn wá fún wa pẹ̀lú owó. So mo kí wọn, màmá Àjíkẹ́ Dúpẹ́ ní Chicago, mo kí yóò pẹ̀lú àwọn fans wọn náà. Mo kí gbogbo àwọn tó wà ní Chicago náà, because wọ́n bá ń pè mí gbà míì, màá kí àwọn tó jẹ́ àwọn fans wọn náà. So mo kí wọn gan. Màmá yẹn dúró, abiyamọ làwọn náà. Màmá Àjíkẹ́ Dúpẹ́, ẹ jìrì àwọn ọmọ yín náà.
Ní o.
So àní fúnlé gbà fún alágbára Ọlọ́run ọba, àní sùkúrù ìṣẹ́jú kan lórí gbogbo yín pátá. Àwọn àtàdẹ̀kùn náà tí a jẹ́ ọmọ fún yín, ẹ̀ á lẹ̀ mọ́ yín lọ́wọ́ orúkọ Jésù. So àní ojú sunkún
Tó ẹ ṣeun, Mr. Gbadé.
Yes, sir.
Ẹ ṣe. Ní agbára Ọlọ́run ọba, ní ọjọ́ Monday tó ń bọ̀ yìí ní kóòtù míì tí wọ́n tún ti adjourn case sí. Kódà lágbára Ọlọ́run, ní kóòtù yẹn ń sìn, defence ti parí, prosecution náà, àwọn prosecuting counsel wọ́n ti parí.
Ọjọ́ Monday yẹn ni wọ́n fẹ́.
Ṣùgbọ́n both defence counsel and prosecuting counsel Wọ́n fẹ́ address court.
Wọ́n máa address court ni. Wọ́n máa address court níjọ́ Monday, which is 27 of this month.
So n tó ní kálukú rí sí Kóòtù lọ́ọ̀yà Adédoyin á sọ̀rọ̀, lọ́ọ̀yà Timothy náà sọ̀rọ̀.
Ni wọ́n máa address court.
Wọ́n á jọ wá tákù ara wọn. Báyìí ni, bẹ́ẹ̀ kọ́, bó ṣe rí rèé, bó ṣe rí kọ́ ẹ̀yìn nígbà bá parí ẹ̀.
Judge máa wá fix judgment date.
Ìyàwó fix Ìjọ judgement date pé tó bẹ́ẹ̀ ṣe sọ sí yìí o, lọ́tún lọ́sì, ibi ẹgbẹ́ gbà ó ti yé mi. Tó bá di ọjọ́ báyìí, ọjọ́ yẹn ni ọjọ́ gbàgede o, a wà pàdé ní gbàgede.
Àgbédájọ́ Gbàgede.
Ibẹ̀ láti wá rí òdodo ọ̀rọ̀, lòdodo ọ̀rọ̀ ó ti jáde. Ẹ sáku ojú lọ́nà lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀ pé ní agbára Ọlọ́run ọba, BGI TV àjọ bẹ̀rẹ̀ ni, a sì jọ parí ẹ̀ ní pẹ̀lú ògùn Ọlọ́run, no matter the intimidation. Mo ní ìbéèrè kan fún yín. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ yìí ti di pó ti ń lọ court, ṣé lóòótọ́ ni wọ́n fowó lọ́yìn 250 million tàbí one kìíní kan million?
Àwa ṣé mo ọjọ́ tí mo lọ sí court, me as a principal witness lọ́jọ́ yẹn náà, mo ṣe pẹ́ nínú gidi àbí mo fẹ́ lò bí wo 4 hours lọ́jọ́ yẹn.
Ẹ̀yin gan tiẹ̀ ni wọ́n.
Àgùnbọ́.
Kódà mo kí yín jọ, kò gbọ́dọ̀ jẹ́ mi sẹ́.
Àwọn àgùnbọ́, àwọn lọ́ọ̀yà ilé náà mọ̀ pé yes, àwọn kò mí.
Ẹ dúró tán, tán bá léèyàn dúró tán.
Bàbá àgbà tí èso rọ́ irọ́ nìyẹn, wọ́n máa lọ mú jọ, wọ́n máa lọ ronú sí i, kò ṣe rọ́ nǹkan tí mo mọ̀. Àwọn ọlọ́pàá àjọ bẹ̀rẹ̀ investigation yẹn ni àjọ bá níta bá dé ẹ̀yìn náà, mo lè láwọn kọ̀ọ̀kan dání pẹ̀lú àwọn ọmọ ẹ̀ sẹ́yìn táwọn èèyàn mi kan. Fóònù mi, wọ́n tún bá fóònù mi jẹ́ nífẹ̀ẹ́ mi, wọ́n tún lé mi kiri náà.
Wọ́n tún lé yín nífẹ̀ẹ́.
Gbẹ̀mú sọ́kọ̀tù náà ló tún lé mi kiri. Òṣùgbó ńkọ́.
Ojú yín tiẹ̀ ti rí tó.
Ilé ìlú kákà, fóònù mi bàjẹ́ pẹ̀lú àwọn tó wà lórí fóònù yẹn bẹ̀. Ọlọ́run ṣeun pé àwọn kan mo ṣe rí, mo ṣẹ̀dá fóònù mi, mo ṣe wá dáná lórí fóònù mi, mo ṣe wá fún àwọn èèyàn mi kọ̀ọ̀kan náà, ẹgbàá ilé dání. Àdẹ̀ tí ó wà lọ́wọ́ lọ́ọ̀yà wa, gbogbo yẹn lọ́wọ́ yẹn tẹ́ńdà ilé ẹjọ́ náà.
Ṣe kẹtẹ ètò ẹgbẹ́ lọ́wọ́ mi yẹn, mo sọ ní kóòtù. Ṣe pé lórí Adédoyin gan bí mi bẹ́ẹ̀, kò lè bí mi lọ púpọ̀ lórí ẹ̀ torí mọ̀ pé òótọ́ ni mo sọ lọ́jọ́ yẹn. Mo dá Adédoyin wọ́n náà wọ̀n gan, òun gan mìtì wọ́n náà wọ̀n. Adédoyin fún rẹ̀ kò lè parọ́. Ó mìtì mi, ọkọ ní kí n jẹun ná. Yes, níbi àwọn ọlọ́pàá. Ọkọ ní kí n jẹun ná, kò lè parọ́. Ọ̀rọ̀ pọ̀ láàrin yẹn, kò lè parọ́. Later ló wá lọ́yà sí mi. Mo dẹ̀ sọ ní kóòtù lọ́jọ́ yẹn, ó rán lọ́yà sí mi pé kí mi round table meeting pẹ̀lú Adédoyin, kí n name price mi. Step two nìyẹn. Step three, ìgbà tí mo sọ pé no.
Kẹ́ ẹ ní price tẹ́ fẹ́ gbà lórí ikú àbúrò yín.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ gbowó, kẹ́ ẹ máa ṣe yàlà.
Kí n gbó, kí n kúrò, kí n máa bọ̀, àbúrò mi kọ́ máa lọ yóò rí. Àbúrò mi kọ́ máa lé mi kiri pé ẹ̀gbọ́n mi, kí ló ṣe é sí?
Tó tọ́ sí ẹ.
Not done. Ẹ̀gbọ́n mi, kí ló ṣe é sí? Kí ló tọ́ sí ẹ? Ìgbà tí mo sọ pé no, wọ́n wá lé mi kiri. Step two nìyẹn o. Step three, àwọn tá a jọ ń jà fún justice, justice, ẹni yìí mi ò mọ̀ rí. Àbújá ni mo ti meet ẹ̀. Bẹ́ẹ̀ ni, mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí Àbújá mo ti meet ẹ̀. Ẹ tí mo morúkọ ẹ̀, tí mo nọ́mbẹ̀ lọ́wọ́ ni. Àbújá mo ti meet ẹ̀. Èmi àti pàdé lọ́fíìsì di ọ́fíìsì Abba Kyari ẹnu ọ́fíìsì Abba Kyari tẹ́lẹ̀ tẹ́gbẹ́ ọ̀gá ló wà bẹ́ẹ̀ sìn, DCP ló wà bẹ́ẹ̀ sìn, Dísù. Ọ́fíìsì Abba Kyari àti pàdé lọ́fíìsì yẹn. Èmi àti ẹni àti pàdé ńbẹ̀. Ó dẹ̀ dúró ti wà lọ́jọ́ yẹn. Òun sọ̀rọ̀ gan lọ́fíìsì Abba Kyari yẹn lọ́jọ́ yẹn tó sọ̀rọ̀ ìyẹn lọ́fíìsì ọ̀gá Dísù yẹn tó sọ̀rọ̀ gan pé they kill him, wọ́n pa Timothy ni, they kill him, they drain his blood, they ṣe kíní kan, ọmọ Ìgbò ni tó bẹ̀rẹ̀. Ó lè dúró tán lọ́ta sàbúrò mi. Ó wá sí ohun táwọn wá. Ìyẹn ọ̀bọ̀ ìyẹn ni ó pè mí, ó pè mí, pè mí, ó wá láti Abuja, from Lagos to our hometown. Ó wá lọ́jọ́ yẹn láti sàbúrò mi. Lásìkò báyìí gan, bí ìjọ kejì báyìí gan, ara yí, ó yí biribiri ni. Ó bẹ̀ sí ó kọ̀ mí ni. Ó kọ́ pé as you calm down, case yẹn kí mi jẹ́ kí á settle out of the court. Ìgbà yẹn ni wọ́n fẹ́ lọ sí court. Ó ní kí n má jẹ́ ká lọ court mọ́, pé òun ti tún wo fá, òun ti wọ pẹ̀lẹ́, òun ti bí ifá, òun ṣe kíní kan, pé kí n jọ ọ́, pé òun ti pe ìyàwó àbúrò mi náà, òun ti bá sọ̀rọ̀ pé wọ́n kọ́ pè mí náà gẹ́gẹ́ bí ọkùnrin, and I'm the owner of the case, so the case is my hand, pé I should let the thing settle out of the court. Ọkàn àmì ọ̀sán di kí ni kò sẹ́yìn sọ tó wọ́n sọ mi pé in short, pé kí n gba owó, pé ọkọ̀ bẹ̀rẹ̀ pé 50 million is for me, 70 million for my wife, as my brother wife. Bàbá tó ń sọ yìí, I have the evidence o. Evidence yẹn ó kó káàkiri, mo ti fún àwọn evidence yẹn náà, including our lawyers. Ó mọ̀ pé orí mi pé kọjú orí òun lọ. Gbogbo ń sọ pé bàbá sọ̀rọ̀ yẹn, mi record ẹ̀. Fóònù tí mo ń lò, fóònù mo record gbogbo ohun tó ayọ̀ sọ̀nà. I have his number, conversation, everything ló wà lọ́wọ́ mi. Yes, ṣẹ́gẹ̀tẹ̀ nígbà tí máa sọ lẹ́yìn ni pé ọ̀rọ̀ ti wà ní kóòtù ti àti fáwọn èèyàn. Ẹ bá bàbá mi ń sin ìkẹgbẹ́ fóònù lọ́wọ́ mi ń sin wọn rí ẹ̀kọ́ sí mọ́. Ó ti wà lọ́wọ́ àwọn bíi 100. So ẹ bá mi ń sin ẹ̀pà lójú ọ̀nà, ẹgbà fóònù lọ́wọ́ mi, ẹgbà fóònù lọ́wọ́ mi, ẹ máa gbà lọ. Ẹ máa lo small phone, ìyẹn ò lè mọ́. Bọ̀bọ́ yẹn bá mi sọ̀rọ̀ to the length sir. Ó pe àbúrò mi náà, olóhùn ti pe Gbadé, Gbadé ó máa di strong.
Èkó Respond.
Ó ní máa di mi strong nígbà mi ti dúró tán, pé èmi sọ pé justice náà ni, pé kí ìyàwó gẹ́gẹ́ bí obìnrin kó yí mi lọ́kàn padà. Iná náà pè mí pé "Ah, bàbá rẹ̀ yẹn sọ fún mi." Mo ní kí ló wá sọ fún? Ó lóun ò fún lẹ́sìn kan. Mo ní ṣe record voice? Ó ní rárá, ó fọ́kọ̀. Ó yá, tó bá ti pè next time, kó record ẹ̀. Ó ṣe wá padà pé ó ṣe wá nǹkan tí mo sọ, ó ṣe wá ṣe bẹ́ẹ̀. Ó tún padà pè mí padà ìpè àwọn tó fẹ́ wá ní wá àwájú àtàwọn kan, wọ́n ní kí n play along, ní wá play along àti wájọ fix. Ó ní wọ́n sàbújá ni. Mo ní mi lọ sàbújá for security reason, mi lè travel. Mo ní mo wà lórí òkè, mi lè travel, pé màá kàn ń lé attend to them tó bá lè wá sí my hometown, which is Èrúwà. Ó jẹ́ ti accept bá máa sí Èrúwà.
Náà jẹ́ wá.
I also accept. Bá wọn bí fálẹ́rè ní fáwọn tó wá fọ́re tó bá wà ní nǹkan bá ṣe wọ́n ṣẹ́gẹ̀dẹ̀. Wọ́n ṣe àwọn the money cash of transfer money cash nìkan gba inú Ghana must go. Wọ́n ní they go and withdraw it. Nǹkan kan gbòó di alẹ́ nǹkan bí after 11 lálẹ́ a day two nípa wa ẹni mo ti expect àti plan pé a máa pàdé wọn náà ní àwọn pàdé ibì kan pẹ̀lú àwọn àgbàgbà kan àtàwọn tó nílùú. Tó wá sọ pé wá pè mí lálẹ́ nìkan bí around after 11, ìbí ẹ̀sìn máa sùn gan.
Ló ní Mr. Gbadé, àwọn Adédoyin family sọ pé they cannot come to Èrúwà again unless if I can come to Ife or Abuja. When they should come now, ah, àwọn ìwọ̀n ṣẹlẹ̀ sí ẹ má bẹ̀rù now. So we welcome you guys, just come, bring the money. Ó ní wọ́n fẹ́ wá, wọ́n bẹ̀rù kankan pé unless if I can come to Ife or Abuja. When they want to come, they should forget it. Wọ́n ti fi fálẹ́rè ifá òfọ́rẹ́. So wọ́n fún lọ mi, thank God, mo sọ nílé ẹjọ́ náà lọ́jọ́ yẹn. Mo sọ ní court.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Ah, adájọ́ gan note ẹ̀ sílẹ̀. So ó note everything, mo sọ gbogbo ẹ̀ ní court lọ́jọ́ yẹn náà. Báyìí báyìí ni wọ́n ṣe ṣe. Later ni wọ́n yẹ àwọn ọba kan wá. Àwọn ọba kan náà wá. So ẹ jẹ́ ká fẹ́ ẹ̀ sílẹ̀.
Ẹ wo.
Àkí gbogbo wọn. Ẹ̀kọ́ àdúró
Ẹ wá bá ní a máa tú lọ. Ẹ̀yin èèyàn, ẹ̀ tí gbọ́ wìrìwìrì ní agbára Ọlọ́run.
Bàtà bá gba justice, ọ̀rọ̀ á bọ̀.
Ah, ah. Èmi tiẹ̀ plan kankan torí pé ọ̀pọ̀lọpọ̀ ò bá wa bẹ̀rẹ̀ case láti bẹ̀rẹ̀.
Tí wọ́n ṣe
Mo plan láti ṣe nǹkan kan lé lórí, ṣùgbọ́n àwọn èèyàn ní rárá, kí n jẹ́ ká sì gba justice náà. Tá a bá ti gba judgement, ẹ̀hẹ́n, ká wá kàn báyìí gbogbo ẹ̀jọ̀ ká síta.
láti ilẹ̀
Bẹ́ẹ̀ ni, á dẹ̀ sì padà ṣe lágbára ìjọ kan ní kíní yẹn kàn kọ́ sí mi pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń follow case yìí nísìn, ṣùgbọ́n tí wọ́n bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tí wọ́n mọ kí ni tó ṣẹlẹ̀ níbẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ pé àwa ready láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ká túṣu désàlẹ̀ kòkò, ká wá gbé síta gan, ọ̀rọ̀ sì máa kàn yìí torí Interview máa wà ń bẹ̀, a máa rí ìyàwó olóògbé.
Ààrẹ nà. Àwa ready. 10 hours, mo lè máa sọ 10 hours, ó wà lórí mi nígbà tí mi ní Ní òwe.
Gbogbo nǹkan yẹn náà la sì máa ṣe. Full package.
Pẹ̀lú date, pẹ̀lú date ó wà
Full package la máa fún nígbà náà, ṣùgbọ́n nígbà yẹn á ti wà ní ìdùnnú torí n tá a fẹ́ gbọ́ láti gbọ́ ńgbà náà lágbára Ọlọ́run. Nígbà náà ojú ó ti towó, ojú ó ti tipò, ojú ó ti tàṣẹ. Tó dé mi lójú nìyẹn. Ẹ ṣáà jẹ́ ká máa bá bọ̀. Ẹ wá jẹ́ fi kinní kan kún pé ṣìkàṣìkà kó máa rántí, kó máa rántí ọjọ́ àti sùn. Bí ìwọ bá níkùn kò ṣèkà, tó o bá rántí ikú gáà kò ṣù títọ́. Gbogbo ẹ̀dá tó ṣèkà tán tó tẹsẹ̀ mọ́rin, ẹ jẹ́ kó yé wípé Olódùmarè ọba ń wò ó. Ẹni ṣèkà tán tó yí ló borí tó ń ṣe lábẹ́ odó kedere báyìí lọ́bọ̀ ọ̀run wọ̀. Ẹ jẹ́ àṣìgbáyé ṣe rere, ká ṣe dáadáa, nítorí wípé ṣe é rí ipò, owó, oògùn àtogún a máa tánjọ́ kan, ṣùgbọ́n tá a bá ṣe pamọ́ kò ní tán láéláé. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Kódà kéèyàn gbébọn kó yín gbà kó níta ni ó mú mi kó méèyàn mẹ́rin márùn-ún balẹ̀, ẹ sọ fún pẹ́ni tó mú ò tí ì ṣetán ni ó mú nǹkan mi lọ́wọ́ ni. Níjọ́ tẹ́ni ó mú bá dé, gbogbo owó ayé, gbogbo ipò ayé, gbogbo agbára yóò lè gbálẹ̀ lọ́wọ́ ẹni tí ó mú. Lọ́wọ́ ta ni? Lọ́wọ́ Olódùmarè ọba, ọba tó jóun lọ́ba lórí gbogbo ọba, ọba tí ń fọba jọba, tí ń rọba lóyè, ọba tó jẹ ọba lórí ọba, ọba tí ń gbàgbára lọ́wọ́ alágbára, tí ń falágbára narágbára lára. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Àdúrà yín, ẹ ṣáà má dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ohun tó dé mi lójú ni pé Mr. Gbadé Timothy, òkú ò ní rest ọ̀tí tá a máa gba justice. Ìyẹn dà mí lójú débẹ̀. Gbogbo tí Désọ́lá ń sọ ń jọ yẹn, òun kọ́.
Òkú ni.
Òun kọ́. Ọlọ́run tó fẹ́ kó sòdodo kó lè rójú ọ̀rọ̀, òun náà ló sọ yìí.
Náà ti bá sọ̀rọ̀, mo ní Timothy, mo lọ bá bẹ̀rẹ̀ kalẹ̀, Timothy, má sùn. Mo wà níwájú o, mo dẹ̀ ń lọ, àwọn Nàìjíríà wọ́n wà lẹ́yìn mi, wọ́n ń tẹ̀lé mi o. Má sùn o, justice yìí jẹ́ ká gbà. Tá bá gbà tán, kó wá yẹ sùn. Bẹ́ẹ̀ ti bá ó lè máa, ó máa gbọ́ gbogbo tá à ń ṣe pẹ̀lú orí wa, ẹnì kọ̀ọ̀kan wa gbọ́n tó ń ṣe pẹ̀lú orí wa.
Ká lọ́lọ́ ń gbà láyè.
Ó dẹ̀ ń follow wa.
Ká ní kó jẹ́ kọ́ lọ́ ń gbà láyè ni. Ó dá mo fún ẹ láyè, lọ jẹ́rìí kóòtù. Lóòótọ́ kò sẹ́ni tí ó dúró pé kó kù wá dé kó ní báyìí báyìí ló ṣẹlẹ̀.
Èmi á dúró.
Ká láyè wà kọ́ lọ́ ń gbà láyè.
Torí
mo máa ń rò kóòtù wípé tí wọ́n bá bẹ̀rẹ̀ ìdájọ́ yẹn, tí wọ́n bá bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yẹn kóòtù, máa ń rò lọ́kàn mi pé ẹnìkan dẹ̀ wà ń bẹ̀ tọrọ yìí o.
Ó má ṣe mí náà.
Ẹ tó kú.
Bàbá, má ṣe mí náà.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ sóhun o.
Má ṣe mí náà.
Ọlọ́run fúnra rẹ̀ náà tó ṣì kẹta wọn bẹ̀, ó wà bẹ́ẹ̀, ó mọ ohun tó ṣẹlẹ̀ o, ó wá kẹ́ nífẹ̀ẹ́ sọ síta.
Bá ṣe mọ̀ ni ó sọ, àbúrò mi ti sọ onígbà tí wọ́n ó ló sọ fún wọn gbà wọ́n ń ṣe pé àṣírí wọn máa tú òkú nípò. He said it was Timothy ti sọ̀rọ̀.
Lójú àlá.
Ó sọ̀rọ̀ lójú àlá. Ó ló sọ, òun lè sọ fún wọn pé kó má ṣe é, pé wọn lè mú jẹ. Ó sọ, ó kó má ṣe é. Ó sọ, ó ti bá sọ̀rọ̀, ó ló sọ fún wọn pé kó má ṣe é. Nígbà tí wọ́n fi pánkóró ní ẹ̀yìn tó strangle tí wọ́n bá, ó lè sọ fún wọn, ó pariwo tó ń ké fún wọn, ẹ má ṣe é, wọ́n á mú yín wá sí yàtú àṣíyàtú ẹ̀ ní bọ́m̀bẹ̀ ẹ̀ ní mú jẹ ọ́. Wọn ò dẹ̀ mú jẹ náà, ó ti fohùn sílẹ̀ fún wọn.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí, bí ìwọ bá níkùn kò ṣèkà, bó bá rántí kú gáà kò ṣòtítọ́. Àwọn alágbára kan ti kọjá sẹ́yìn tó jẹ́ pé wọ́n lo ilé ayé yìí rí, wọn ò ráyé gbé dání lọ. Agbára wọn padà dòfo létà ni. Ipò tí wọ́n ní padà fèlè wọn, owó tí wọ́n ní padà dẹ̀yìn kan wọ́n. Ẹ jẹ́ á ṣe dáadáa o, torí òní kọ́, torí ọ̀la ni. Dáadáa tá a bá ṣe lónìí, àrọmọdọ́mọ wa ń gbà mí, a máa yọ, a máa dọ̀dọ̀ ẹ̀. Finally, fídíò kan wà níbí lára ìkà táwọn Fúlàní ṣe ní Ọ̀wọ̀. Adédé rí àwọn ọmọbìnrin mẹ́ta kan lénìí. Èní lèmi ṣe wo fídíò yẹn. Àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyá wọn wà nínú àwọn tí wọ́n kú sí tí Fúlàní pa sí church lọ́wọ́.
Sí church.
Àwọn ọmọ ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ráre kiri o. Mo tún sọ nínú eléyìí, fídíò ẹ̀ ti wà ń ta nínú fídíò tá a ṣe láàárọ̀ ìmọ́wọ́ ọ̀sán yìí, àmọ́ mo tún sọ lálẹ́ yìí torí pé ẹ̀yin kan lè wà tí ẹ ní wo fídíò ọ̀sán yìí, ṣùgbọ́n tẹ́ ẹ wo ilé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣíà fídíò àwọn ọmọ yìí. Bẹ́ẹ̀ bá ní agbára láti rí Rótìmí Akérédolú, ẹ bá wa ṣíà fídíò yìí sí pé kí ìyàwó ẹ̀ adopt àwọn ọmọ yìí, tàbí òun fún rẹ̀, kí wọ́n bá wa tọ́jú àwọn ọmọ yìí. Àwọn ọmọ yìí ti ń rìn kiri o, torí pé kò sí ìyá wọn láyé mọ́. Bàbá wọn ti kú tipẹ́ láti 2016. Ìyá wọn yìí ló ń tọ́jú wọn. Ìyá náà ní Fúlàní ti pa yìí. Àwọn ọmọ wa wà ńlẹ̀, wọn lẹ́bí wọn lára o. Ẹ jọ̀ọ́, láàrin ìṣẹ́jú kan, ẹ bá ń gbé fídíò àwọn yẹn sí.
Take her to FMC.
So she's presently at the where? Where in FMC?
Mortuary in inside of Express.
Okay. And where is your dad?
My dad is dead already.
When?
16.
Eh?
12, December 12, 2016.
Your father died.
Yes.
And who has been taking care of you?
My mom.
And what was she doing?
She's selling goods like provision.
Okay.
She's selling provision. So, àtìgbà yẹn ṣá, dad mi ṣá, mọ́ èmi ṣá struggle láti ràn wá lọ́wọ́. And then ìgbà tí wọ́n ti kú báyìí, kò sí anybody tó máa ràn wá lọ́wọ́ mọ́. Àwọn ló tọ́ wa lọ school, àwọn ló tọ́ wa bò lọ school. So àtìgbà yẹn kò sí ìkọ̀kọ̀. Ìgbà tí báyìí ti kú báyìí, kò sí anybody tó máa ràn wá lọ́wọ́. Àrí bàbá, àrí ìyá mọ́.
Tó àwọn ọmọ ilẹ̀ wò yìí, ní agbára Ọlọ́run, láti àárọ̀ yìí làwa ti open account wa, BGI account tá a máa fi ń gbà á fún àwọn irú ẹni tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí. Ẹ̀yin tẹ̀sí l'account yẹn lọ́wọ́, empowerment account wa, Universal Empowerment Fund account wa ní òun lẹ́ ń wò lójú wòran yìí. Iyekíye tẹ́ ẹ bá ní, ẹ bá wà fi síbẹ̀. A fẹ́ raise owó fún àwọn ọmọ yìí lágbára Ọlọ́run. Láàrin èní tí ń ṣe Monday sí ọjọ́ Jímọ̀, ohunkíhun tí a bá ti rí gbà, á kó lọ sí Ọ̀wọ̀ láti lọ fún àwọn ọmọ yìí. Bóyá jọ́ náà tiẹ̀ lèmi náà gbìyànjú láti rí Governor Rotimi Akeredolu níjọ́ náà. Bí n bá rí wọn, á dá. Bí n bá sì rí wọn, á kọ lẹ́tà dání tá a submit ẹ̀ fún wọn pé kán jọ, kí wọ́n bá wa adopt àwọn ọmọ yìí, kí wọ́n bá rí i pé ìyà ò jẹ àwọn ọmọ yìí. Iyekíye tó ní kálukú náà bá rí, account wa lẹ̀ ń wò lójú wòran yìí, ẹ bá wa fi ránṣẹ́ síbẹ̀. Ẹni tí ò bá wá rí tó sì nídìí account, ẹ pe nọ́mbà mi lórí 09079485035, 09079485035. Máa gbé, máa dá yín lóhùn direct. Ẹ bá fẹ́ gba account tí à ń sanwó yẹn sí. Ẹ̀yin tẹ́ ti ní lọ́wọ́ tẹ́lẹ̀, Universal Empowerment Fund náà ni account a máa fi gbàrú owó báyìí. Ayé ò ní gbàrú owó bẹ́ẹ̀ fáwọn ọmọ wa lágbára Ọlọ́run.
A ní fi àwọn ọmọ wálẹ̀ nígbò náà gbọ́ṣù báyìí pẹ̀lú ògùn Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká gbìyànjú ká ran àwọn ọmọ yìí lọ́wọ́. Níta náà bá rí, á fi kún kí ohun tẹ́ bá dá, á lọ kó fún àwọn tí wọ́n gba àwọn ọmọ yìí sọ́dọ̀ kan tí wọ́n àfi tọ́jú wọn. Ṣùgbọ́n a ṣiṣẹ́ lé lórí ní agbára Ọlọ́run títí ìjọ Monday tó ń bọ̀. Monday ní court, tó bá máa fi di Tuesday, á ṣiṣẹ́ lé lórí, á make sure pé àwọn ọmọ yìí di ọmọ ìjọba, wọ́n di ọmọ tí governor wà adopt. Bó ṣe wà yẹn, president lè wà nù wọn lọ́la, ẹni tó máa kọ́ jẹ́ the first female president lè wà láàrin wọn. A lè sọ àmọ́ ibi táwọn ọmọ yìí ó dé lọ́la. Ẹ jẹ́ ká gbìyànjú láti bá a rí i pé a bá wa buwọ́ lu inú àkáǹtì wa ohunkóhun tẹ́ ẹ bá ní. Ẹni bá wá rò pé bóyá rárá o, èmi ò lè fún bàbá gbàgede mọ̀, mi lè send owó s'account ẹ̀, ẹ lọ gba account àwọn ọmọ yẹn wá. Ṣé rò pé ilé l'account mi? Rò pé ilé l'account o, ọmọ kéékèèké ni wọn. Ẹni bá mọ̀ pé rárá, mi ò lè fowó s'account bàbá gbàgede mọ̀, ó lè ní kó má nà, ẹ fowó yín sọ́wọ́. Nígbà tá a bá rí àwọn ọmọ yìí get, tá a bá rí ibi tí wọ́n wà, tó bá jọ́dọ̀ èèyàn kan náà wà, a lè ní kí yẹn fún wa l'account ẹ̀, ká fi gbé síta, kẹ́ ẹ̀ sanwó síbẹ̀ direct. Àmọ́ lọ́wọ́ yìí, àwa ní BGI, bá a ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tẹ̀sí mọ́, àwa gbọ́ owó ìjọ kí n tá a bá rí lénìí síjọ́ Friday, á kó jọ, á lọ fún wọn lágbára lọ. So ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa buwọ́lù. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá wa wò òwe náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe rí gbogbo àwọn owó tá a máa ń gbà yìí, kò ní tọ́ sí kankan nu wa o ní agbára Ọlọ́run Ọba. Ayé ò ní tọrọ owó fún wa pẹ̀lú ògùn Ọlọ́run. Tí ó ṣẹlẹ̀ sí wa tí ó fi di pé wọ́n máa gbọ́rọ̀ wa wá sórí program wa tọrọ owó fún, kò ní ṣẹlẹ̀ sí mi àti yín, kò ní ṣẹlẹ̀ sẹ́bi wa. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí náà, Ọlọ́run bá wa fi mọ́ síbẹ̀, Ọlọ́run má ṣàṣírọ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀ǹtẹ̀ bá òwe náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mr. Gbadé, ìsìrì la máa gbọ́ bọ̀ ní ọjọ́ Monday lágbára Ọlọ́run Ọba, lágbára Ọlọ́run. Ìjọ́kíjọ́ tí wọ́n bá sì máa dájọ́, ìsìrì náà látún gbọ́ bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó afẹ́sìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ jókòó tẹ́ bá wò, ẹ wá máa bá wa buwọ́ lu channel yìí, ẹ máa bá wa subscribe síbẹ̀. Fẹ́yìn tẹ́ wò wá lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV náà làwà àti kó ń bẹ́. Ẹ máa subscribe fún wa. Fẹ́yìn tẹ́ bá tí ì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ like fídíò yìí, ẹ share ẹ̀ fáwọn èèyàn. Pàápàá jùlọ, ẹ ní láti share ẹ̀ nítorí bóyá a lè rí ẹni tí ó bá wá share ẹ̀ dọ́dọ̀ Olúwarótìmí Akérédolú, arákùnrin Olúwarótìmí Akérédolú, governor ìpínlẹ̀ Ondo, tí wọ́n lè bá wa adopt àwọn ọmọ yìí. Bákan náà ni pé mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo yín ní tipa pátá. Ẹ̀yin tẹ́ wá wà ní Facebook, ẹ máa bá wa buwọ́lu channel wa, Facebook channel wa, ẹ̀yin náà kú mọ̀, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ òǹlàwà, ẹ follow wa ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Instagram, a wà lórí gbàgede mọ̀_22. Ẹ bá wa follow wa ń bẹ̀ náà, ibi tó kọ follow sí, kẹ́ follow wa. A ní kú, èmi náà ní kú, ẹ̀yin náà ní kú lágbára Ọlọ́run. Á padà kúnjọ́ kan, àmọ́ pé ìyá báyìí lágbára Ọlọ́run ọba láyọ̀.
Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀tù àtọ́ta, ǹbá ràbọ̀ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí ń bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, kọ̀tà hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dọ́wọ́ rẹ o, má jẹ́ kọ́tà yọ mí o. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tu àtọ́ta, ǹbá ràpẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí ń bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, fọ̀tá ràn wá ò láyé, Elédùmarè. Ayé mi dánwọ́ rẹ o, má jẹ́ kọ́tà yọ mí o. Ogun ayé àṣẹ tí Ṣe tìbọn. Ogun ayé kì í ṣe tàdá ọkọ̀ àtìbọn rárá. Ogun ayé tó bá bá níjà tá ò lè yìnbọn sí. Ìjàkadì tó ń bá níjà tá ò lè fojú rí. Àwọn tí ń ṣe ni tí ń pani tá ò lè rò rárá. Àwọn tí ń ṣe ni tí ń pani tá ò jọ máa jẹ tá ò jọ máa mu. Bàbá ò dákun dábọ̀, ọ̀tá hàn wá ò láyé.